But I'll be good. And I'll be the best that you want me to be. Don't be afraid. I will go to school to the length you want me to go to. And I will get married like you told me. You can't bring any woman in that this person is pregnant for you. I don't want it. You have to pay bride price. You have to be responsible. You have to marry the way an African man is to marry. I don't want to see you drinking. I don't want smoking. I just said everything I don't want. I said, have you ever in your life seen me drinking alcohol like I'm drunk? Have you ever seen me smoking cigarettes? Have you ever seen me clubbing? Have you ever seen me going hotels? You don't see me doing that. So it's because of you I'm sacrificing everything. It's not that I cannot go and do those things, but because you are in my house, I'm just trying to live my life as an example for you. So he now said, "Mommy, I will do what I want to do in my age, but I will not do the one that will tarnish your image. All that you told me, I written them down. I will go to my school." And with that, he studied me that everything I'm doing for them, because I'm a single mother in America, my husband live in Nigeria. Even though my husband is the reason why I ran away to that's a story for another day anyway. Why I come to America, America is not my thing. Like I told my children, I say, you know one thing, I'm comfortable, I'm well okay, I'm doing my life in Nigeria. But your daddy bring trouble that turned to an American person. So I now said, I can't be here when he's not here. He has a good job, he's doing well. He will tell you, I cannot live in America. It's your mommy that want to live here. So I can't be here by myself and my kids will not be good like what I want. So my children tell me that we will make mistake. There's no way we will grow up perfectly the way you want us to. We will make mistake. Just what we want you to do is help us that we will not make the one that will tarnish our image. My son is doing well. He's going to his school. He's doing his military. The other one is 16. I said, okay, do 2 years in college. You transfer it to anywhere you go so that it will remain 2 years for you to at least finish college before we can, or you finish college and join at this stage. We're just dragging it. He's still in college. He's still insisting. And I'm still begging him because it's not that military is not good though. American military is good, but sometimes if you are not there, these kids, when they join military and they are being paid, they forget their future. They think that's the way military is going to be for the rest of their life. And when they are done with military, it's down on them. They don't have any certificate to sail life with. So that's why I'm still insisting that no, even if you want to join military, do 3 years of college. Promise me you do well in college, then you go to military in your fourth year. So I begin to tell them my errors in life. I don't make too much errors because my mother was there for me. And I told them that, okay, these are what I see that can derail you. I tell my children, say, to become self-sufficient in life is just 6 plus 4, and 6 plus 6 plus 4. That's what I tell my children. 6 years of elementary education, 6 years of secondary school education, and 4 years of university. And now say, add it together. By the time you are done, you will be working and be making good money on your own. Nobody will come and control you. So I think it's just the God, just God and the way you live your life. Me, I live with my husband in my first 15, 16 years of marriage. And then when your husband has a girlfriend that knows you and knows your children's school and is telling you that, I mean, telling me that he's going to kidnap my children. And I just feel like, eh, kidnap my children, ke? Even though we say we are going to settle it, what about if he has killed those children? And then we are now in police or court or settling it. I just get visa and I take my children away from all trouble. That's How I left that man. I said, since you cannot solve this one, I said, let's arrest this person. You refused. Okay. I take my children, and that's how I found myself American person. I don't want trouble. I don't want to look for my children. Yes, I don't. It takes me almost 6 to 8 years to have my children because from the first child to the last one, I have them in the space of 7 to 8 years. So for me, I believe men can still have children at whatever age they choose. It's just me. So if I lose any of my children, my husband will not even feel it. You just go and look for a woman and start having children again. By the time you are in court, you will say, ah, you will hear that someone is pregnant somewhere, and you just feel like someone has thrown you out there. I take my children away from trouble. I don't have to be American. I don't have to be here. I tell people to be here. I have to protect my children. I told my children recently, I said, you people think I like to come and be in America working and be I have a shop, I have my business, I was doing fine. And you people are going to good schools. My first and second child, they really understand. I say, but when the trouble come, I have to think of where can I be saved when your father will not do the needful. And I believe you're still in love with that person. I told him, I said, I feel you are in love with this person. Go ahead and marry him. I mean, I marry her. Up until today, I've been in America for almost 13, 14 years. I said, how are you now? Go and marry this young woman. But they are not married. They are not together again. Everything. So me, I told my children, and they tell me they want to learn from their own mistake too. And I'm standing with them, parenting them through, because there are sometimes truly what we are seeing is not what we are seeing. What we have passed through in life, because when I was young, some people say that I was raped. I wasn't raped. Some people say I was abused. I wasn't abused. The only problem I have was I was a stubborn human being. And I will look at your face and tell you the truth to your face. And if it takes me to insult your head, I will tell you, like my sister, my mother's first child, she got married and had 4 to 5 children. I was very young. So she has problem with the man. Well, the man died. The five children were living in my mother's house with my sister, were together, wonderful kids. So she just wake up one day and said she want to marry. Come and see me. I was like 9 to 10 years. I just look at her and say, kí lẹ fẹ́ lọ lọ́kọ fún? Ẹ wo àwọn ọmọ yín náà, ẹ tí tọ́ ọmọ yín tán. I say, ah, kí lọmọdé yìí mọ̀? So I'm this type of person. I don't make too much error. I know where I'm going when I was young. I know what I want. I put my life together. My father died when I was very, very young. When I was like 4 going to 5, my father died. And I remember what happened when my father died. I remember everything vividly. And I remember what people said when my father died to my mom. So all that put me in a way that I just tell myself, you know what? You don't have any choice than being good, being helpful to your mom. Let her be able to raise your sisters, your blood. And then to God be the glory. My mother was able to send every one of us to school. We were able to do good for ourselves. Everybody is somewhere today remembering my mom. And then, wow, children are trickish. Children are, they know psychologically, they can study parents. They know your weakness. They know everything about you. And if you begin to feel like, okay, they ask for this, you don't want to do it, or you do too much, they know when to, I mean, to strike in, I mean, to come to you. And with everything that God has in our hands, our children will come out to be as we want them to be. If we give them time to process one or two things in their life. If someone is in love, I mean, if you really love me, I don't want to think of another man. Even though I have problem with my husband dating and dating other women, I don't want to even think of another man in my life because my kids, especially my second child, is a child that refused to understand that you can move on and live with another man. If he sees you, even if you are not dating that man, You just go into himself, like, who is this person? Why is this person in our home? So if the person is in my house, like, okay, I have a friend that came visiting and Tobiloba is in the room, and I say, ah, to come now, come and greet my visitor, and just say, "Good afternoon, sir." Just go inside, and he won't come out. They are supposed to be in the living room talking. He won't come out until that person left. He just come and say, "Mom, use that person." And I say, "Ah, my co-worker." I just tell me, "Let it be your co-worker. I don't want to see any man in this house." Like, you are a man. You say, "I don't want to see anybody here." You just say, "I don't want to see anybody here. Why would they be coming to our house? What are they looking for? And you are not divorced my daddy. Oh. You can't tell me you want to divorce." I say, "I'm not divorcing your daddy. If I want to divorce your daddy, that would have happened long time ago. I'm still I am. I don't want to. But this, my friend, that person is that like you have a police that is policing your life. That's that my second child. He can, I'm telling you, if today I said I'm divorcing your father and I want to remarry, he will not be, we will not be in agreement. There's nothing you can tell him. He will say, "Why?" And because it's like, okay, this person is taking the position of my father now. No, I can't let this person. And he's going to talk, and one or two things we are going to be is going to be in a loggerhead with me. He won't let that one happen. That's who I see. My second child will never agree with anybody coming to my life. He will never. He will never. He will stand against it. My first child, my third one, my last one, they will laugh and say, "Mommy, if you are not happy, your happiness." But that one will stand and tell you, "No, no, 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 no. It's going to be a man, till a man and woman till God do you part." He will now ask me, "When you are married this man, don't you think this thing will happen? Don't you add it to your life? He's not beating you. Is he beating you? But he's not here now. You have to be faithful." So my second son will not agree with any man coming into my life if I decide to do it. My first will still tell you, okay, if you are happy, whatever makes you happy. But with whatever makes you happy, you will not even still talk to that person too. So it's very dicey, it's very hard on my kids. They don't want to believe that my mother is going to be another person's wife. And it's the same thing when I was growing up, because my sister did not allow my mother, because if they have allowed my mom, like talk to my mother, like, okay, mommy, I need the ọkọ, ẹ lọ wá ẹni tẹ́, you need a partner. But my sisters and my brother, they were like, okay, we are enough. We don't need someone, okay? And my mother lived like that till old age and died. I've seen that too in my own children.
Wọ́n bínú gidi gan, aṣọ fọ́ wọn lórí.
Our daddy, you can't divorce my dad.
Kọ́ Nàìjíríà jẹ.
Àjẹ́, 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 àjẹ́ ni. Àwọn nǹkan míì wà tó yẹ pé they really need medication and they really need medical attention immediately, but àjẹ́ làwa máa ń pe gbogbo nǹkan. Ṣé mo pé ìgbà tí Western world, tá a bá wà ní Western world, la máa rí different things, so many things la máa rí tá a máa wò pé, ah, no, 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 nǹkan táwa máa ń pè òun kọ́ ló jẹ́. So ó ń jàjẹ́ yẹn, wo bọ́ yẹn pélé lórí, instead of them to kàn pé ambulance àbí kàn pé doctor kàn gbé lọ sí hospital, wọ́n pe àjẹ́ o.
Hospital go ní fẹ́ gbà wọ́n ní gbẹ pé.
Tó bá jẹ́ pé àwọn hospital tó ṣe kínní, wọ́n máa wo, wọ́n máa test ẹ̀, wọ́n máa wo medical record ẹ̀. Ṣe understand? Gbogbo nǹkan kọ́ làjẹ́. Mi mọ̀ bóyá àjẹ́ ni, but gbogbo nǹkan kọ́ ni àjẹ́. Gbogbo nǹkan táwa máa ń pè, tẹ bá débì, I'm in the US, tẹ bá débì, Kàrímọ́ lè sọ nǹkan tí mò ń sọ yìí. Tẹ bá débi lẹ máa rí different things tẹ máa ń pẹ́, ah, gbogbo nǹkan táwa máa ń pè ní ọwọ́ ayé, ọwọ́ kìíní kan. No medical attention no need.
I believe you, I believe you.
So ẹ jọ, ẹ drop mi, mo fẹ́ get ready fún iṣẹ́, ẹ drop mi.
Ẹ ṣé gan, thank you for enlightening us.
Yes, sir.
Mi ò rí
Well, àwọn míì ti ń confirm ẹ̀, wọ́n tẹ̀ ti confirm ẹ̀ instantly. Bá ṣe sọ pé àjẹ́ yẹn, wọ́n ti confirm ẹ̀ pé kì í ṣàjẹ́. Bọ̀dá Láti, èmi ò mà rírú eléyìí rí.
Èmi kò rí rí láyé mi gan mọ́.
Ah.
Ìgbà àkọ́kọ́ mi ní láyé mi ni mo rí lórí platform yìí, mi rí.
Àkọ́kọ́ mi tí mo dẹ̀ máa gbọ́ pé èèyàn lè máa jẹran ara ẹ̀.
Mi tiẹ̀ gbọ́ rí, èmi kò tiẹ̀ gbọ́ rí, àkọ́kọ́ rèé.
Ah, ìrírí.
Ah.
Ẹ mọ̀ pé wọ́n sọ nínú Bíbélì wípé Tó bá tó stage kan tí wọn èèyàn ò bá róúnjẹ jẹ, wọn á máa jẹun ara wọn.
Ẹ hold on.
Ní ìfẹ́ tí mi rírí láyé mi, mo kàn gbọ́ ni, mi ò rírí láyé mi.
Hello.
Hello?
Hello.
Okay. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Michael disease.
Ẹ sọ̀rọ̀.
Jẹ́ ká pa yẹn tí ta ló lọ bẹ́ẹ̀lì àbàtì kò ní bàjẹ́, ta ní
Mi mọ̀.
Ta lẹni tó lọ gbà kò ní bàjẹ́ lẹ̀ tó lè rẹnu máa fi sọ̀rọ̀?
Mi mọ̀.
Ah, ó ga o, Nàìjíríà my country.
Ó tútù bẹ̀rẹ̀ sí ní tún búyàn àbí?
Sọ̀rọ̀ ni.
Ṣé ó tútù sọ̀rọ̀ ni?
Kò tí kò sọ̀rọ̀.
Rárá o, kò búyàn, ó ń bú station ló ti sọ̀rọ̀ pẹ̀lú kí lorúkọ ẹ̀ náà, pẹ̀lú Awópètù.
Up, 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 up.
Ọ̀gíní.
No, okay.
Hello.
White ló gbé.
Lady. Hello. Hello, lady, kí ló pera yín náà? Lady Jojo. Lady Jojo. Báwo làwọn èèyàn ṣe máa gùnkè báyìí tọ́jú ẹ̀ nímọ̀ pé àwọn gùnkè? Alépéjú.
Sá.
Ẹgbọ́n náà ní ìsìn nígbà tó ti yọ Prime Boy kúrò nínú general talk ni o, tí wọ́n ti yọ Prime Boy kúrò nínú àwọn tó ń sọ́n tó ń fẹ́ nail tẹ́lẹ̀ nísìn, ta ló tún kọ̀ tó fẹ́ nail báyìí?
Àti ẹ wo new update ní Spending. Ṣé ní àǹtí Spending ní àwọn èèyàn ló ti post new update.
Sọ̀dá mi.
Ní update.
Tí wọn bá mú nọ́ọ̀sì, wọ́n bá mú nọ́ọ̀sì, wọ́n á mú Spending, wọ́n á rún mọ́yàn kan lápò náà àwọn méjèèjì. Náà nìyẹn dẹ̀ wà kọ́ tí owó fún tí wọ́n ó dẹ̀ dùn fún tí wọ́n nìyẹn. Wọ́n á dẹ̀ lọ bẹ́lẹ́ wọ́n ṣe.
Lighton ló release ẹ̀. Wọ́n ní mọ́mí Lighton náà release kò ní bàjẹ́. Wọ́n ló ń bẹ̀bẹ̀ bí ẹni máa kú.
Báwo ni mọ́mí Láìtàn ṣe ń ṣe báyìí? Báwo ni mọ́mí Láìtàn ṣe ń ṣe báyìí náà?
Ẹ mọ̀ pé àwa ní bíbá good heart wà bíbá yìí.
Tẹ́ bá ti rí Tẹ́ bá ti rí èèyàn, ẹ ti mọ ẹni tínú ẹ̀ lè yàtọ̀ sẹ́ni tínú ò le.
Àwa náà lè dájú.
Ìyá oníyàá kò lẹ́mi wàhálà, ìyá oníyàá ò lẹ́mi wàhálà, ọmọkàn yìí olórí burúkú ọmọ ni.
Mo rí tí Naira Marley náà ṣe update.
Ó ní kí ni o, kí ló ṣẹlẹ̀? Ṣó ti bá ara ẹ tó pa Mohbad?
Update tó ṣe lélẹ̀.
Ah.
Ó ní Ó ní Naira Marley, Naira Marley, Mohbad, this guy with cap is the main problem, is the main problem.
Kí ló kọ bọ̀dá láti ẹ̀ka?
I pray God to expose them all. Nothing explain will be tell you all by themselves. The day God decided to expose them. Yóò dẹ̀ wá tag Bella Shmurda ló wá ń bá wí. Ìyẹn Naira Marley ò kẹ́ máa wò ó.
Bella máa mọ̀ ń pakú Mohbad sẹ́.
Nǹkan tó Naira Marley náà ń try láti sọ nìyẹn.
Bàbá. Bella máa mọ̀ ń pa ẹ̀, tí ò bá mọ̀ ń pa ó yẹ kó jà fitafita.
Naira Marley ló ta sí yìí o. Ó dìídì ta sí tó
Wọ́n ò ní jáde lá wọ́n ò ní jáde.
Tó tún lo picture ẹ̀. Ọmọ Bella yẹn ní nǹkan kó má lọ jóun gan ló tún ná ọmọ.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Anybody.
Gbàgbé pé BJ sọ, BJ ní wọ́n ń jà lórí ọmọ, pé Bella àtẹnìkan ń jà lórí ọmọ lọ́wọ́lọ́wọ́ nígbà kan.
Èmi ò tí ì lè gbà yẹn lára evidence nìyẹn, mi ì tí ì rí.
Bẹ́ẹ̀ ẹ wò ó, tó bá yẹ pé Bella ò mọ̀ nǹkan kan tó pe, ó pe Mohbad ní ọ̀rẹ́ true true friend lóòótọ́, ah, ah.
Bella ní nǹkan tó ń hide.
Ó ní nǹkan tó ń hide. Ọlọ́run dẹ̀ máa tú àṣírí ẹ̀ bí ọmọ yìí, bí Naira Marley ṣe sọ yìí, Ọlọ́run máa tú àṣírí ẹ̀, òkú Mohbad máa tú àṣírí ẹ̀, wàláì. Torí pé kó wá pọ̀ ọ̀rẹ́ tó lógo.
Ẹ wò ó wípé ìjọ wo Ẹ rí pé ọmọ yẹn ó travel tán lọmọ yẹn kú. Kí nìdí? Kí ló ṣẹlẹ̀? Ó lọ tán lọmọ yẹn kú. Kí nìdí?
Ṣe bóun ní Ṣé bóun ni plain plain ni Naira Marley news?
Kí ló ṣẹlẹ̀?
Òun kọ́ lélẹ̀ ló tag ẹ̀ bí báyìí pẹ̀lú Mohbad. Ṣé bóun ni kò ṣe bẹ̀rù ẹ̀, ó dìde expose ẹ̀ ni. Ó ti fún wa ní clue bí Kàrímọ́ náà ṣe máa ń fún wa ní clue, Naira Marley náà ti fún wa ní clue.
Daddy wa, ẹ káàárọ̀ sà.
Ní káàárọ̀.
Yes sà, a kú ojúmọ́ sà, a kú Friday. Ṣé ẹ rí update tí Naira Marley ṣe yìí? Ó lè ní nǹkan tó náà ti gbé wò nísàlẹ̀ bí àṣà àwọn olóyìnbó. Bóyá ó ti dig ọ̀rọ̀ yẹn, ó ti wo ipa tí.
No, ṣé mọ̀ pé òun náà ní private, ó ní òun gba private investigator.
Bóyá òun náà ti dig, ó ti rí ipa tí Bella Shmurda tó kópa nípa ikú ọmọ yẹn. Ó dẹ̀ ti mọ̀ pé tóun bá ta sí i, á ṣà jáde.
Ẹ má bínú o, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe máa kú tán tó máa pe bàbá ẹ̀ pé nǹkan tó wà ńlẹ̀ tó pín?
Tó fún ní tó ń sọ pé tó pín
Ó tó pín, kí ló wà láàrin, kí ló wà níbẹ̀ yẹn? Pé kán lọ sí, pé kán gbé kán lọ sí nǹkan tó wà ńlẹ̀ tó pín.
Máa bọ́lẹ̀ ń sìn, ẹ jẹ́ má bínú. Àǹdẹ́sẹ̀ mọ̀ pé àdẹ̀kí rántí ẹ̀ àti ẹ̀kí sọ̀rọ̀ ẹ̀ dépò ẹ̀ máníjà rẹ̀ Ṣèyí, àkí rántí òun náà rárá rárá, àti ẹ̀kí sọ̀rọ̀ Ṣèyí tó jẹ́ kí lorúkọ Mohbad gangan fúnra rẹ̀. Àmọ́ nǹkan tán méjèèjì yẹn ń lò tó jẹ́ pé àti ẹ̀kí ta sí wọn, àmọ́rọ̀ ní ọ̀dọ̀ wọn. So bóyá kí lorúkọ ẹ̀ náà, Naira Marley tó sọ update jáde, ó ti ní nǹkan tó náà rí, ó ti mọ̀ pé tóun bá ti tag ẹ̀, á ṣà jáde, á sọ̀rọ̀. So prime, kí lorúkọ rẹ̀, Fryboy tó dẹ̀dà pé wọ́n ti yọ orúkọ ẹ̀, kó mọ̀ tí dákẹ́ o, kó sì túbọ̀ tẹra mọ́ ọ̀rọ̀ rẹ̀ ní sísọ, kó sì bẹ tẹra mọ́. Lóòótọ́ wọn ò tí ì yọ kúrò, wọ́n sì mú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ó dìgbà táwọn ọlọ́pàá bá tó sọ pé yes, kò sí ń bẹ̀ tán gbórúkọ ẹ̀ kúrò nínú kíní tán gbé sí wanted ẹ̀hẹ́, kó sì tẹra mọ́ tó bá mọ̀, kó mọ sọ síta, kó tún dig gbogbo tó bá wà, kó sì dig ẹ̀ mọ́. So kò jẹ́ nǹkan tí èmi fẹ́ tí mo fẹ́ sọ nínú.
Ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ni kí n tún update yẹn kà. Ó ní Naira Marley plus Mohbad, this guy with cap is the main problem. I pray God expose them all. Nothing explain, nothing explain. They will tell you. They will tell you you all buy them, sell the day God decided to expose them. Kí lóun náà kọ tí ò kọ English dáadáa? Ṣé English Peckham ló kọ ni? Kí ni ìtumọ̀ English tó kọ yìí sìn? Kí ni ìtumọ̀ yìí? Ó correct láti bí Naira Marley, Mohbad. Ó ní this guy with cap is the main problem. Ó correct bẹ́ẹ̀. I pray God expose them all. Ó correct. Nothing explain, nothing explain. They will tell you all by themselves. The day God decided to expose them. Ó dẹ̀ tag Bella Shmurda pẹ̀lú Mohbad pẹ̀lú Naira Marley.
Ṣé àdẹ̀ ṣé ọ̀pọ̀ original Naira Marley lélẹ̀?
Ní original page ẹ̀ ni.
Okay. Tí Naira Marley máa ń ṣe bọ́nà bọ́nà kò dẹ̀ sí bọ́nà náà.
Olójú òwìwí, please, please, Bukky Jesse, Bukky Jesse.
Because Nísìn the main target nísìn ni nurse àti Spending, àwọn ló kù. Prime Boy ti yọra ẹ̀, ó ti escape.
Update spending yẹn, bá wa wọ update spending, ẹ jọ̀ọ́.
Mi mọ bí tí mi ò mọ orí page ẹ̀, mi ò mọ orí page ẹ̀.
Náà mọ.
Wọn náà lọ screenshot ẹ wá.
Yàrá tí mo wà lórí panelist.
Alright. And Bákàrè, Bákàrè Olúwa, Bákàrè Olúwa, Olórí Ọlárẹ̀wájú.
Yàrá tí ẹ káàárọ̀, happy Friday o.
Káàárọ̀.
Ọlọ́run ó máa fún yín ṣe. Àdẹ̀ ní fi yín ṣàwátì. Àdẹ̀ ní fi gbogbo wa ṣàwátì. Everybody tó ń wá justice for Mohbad. Àní fira wa jí, àní fira wa ṣàwátì lágbára Ọlọ́run.
Ẹ ló lórí.
Mi ò trust.
Ẹ slow kiri tẹ̀ ń gbọ́ yẹn.
Stuff coming off, you can put it all down in here
Sir?
Ariwo wà níbi tẹ̀ wá ẹ àgbọ̀.
Black Friday deal.
Ẹ hold on ná.
3%. Awesome. Congrats on your purchase. That is awesome.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Whoever you got this for, they are
À ń gbọ́ yín bẹ̀ kiri tẹ̀ ń gbọ́ ẹ lè máa gbọ́ nǹkan méjì papọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ tẹ̀ fẹ́ máa gbọ́ news.
Bóyá kí wọ́n slow kinní yẹn, kán slow ẹ̀.
Ọlá Olúwa, Olúwa ṣèyí fún mi. Olúwa ṣèyí fún mi.
Hello sir, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀.
Ni o, but níbi Naira Marley bá mọ̀ ń pẹ́, ó yẹ kẹ́nìkan ti point it out now. Kò sí lára nígbà tọmọ yẹn kú. Until Until when somebody come out and say ìwọ ló send ìwé kì í ṣiṣẹ́ yìí.
Okay, now. Mr. Shina, ìtẹ́ bá sọ pé kò sí around, mo agree pẹ̀lú yín. But the father pé they know nǹkan tí wọ́n fẹ́ ṣe exactly fún ọmọ yẹn. So ṣé èyí ò lè travel? Ẹni sùúrù. Ṣé ẹ̀hẹ́n fan page ni èmi náà ti rí.
Ẹ máa gbọ́.
Ṣé ẹ Wọn lè travel kọ́ kúrò nítòsí nígbà tó ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀?
Ẹ máa gbọ́. Naira Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbàgbé pé kò sí nítòsí yẹn, kò ń ṣara ọ̀rọ̀.
Èmi ò support ẹ̀, but Naira Marley jọmọ líle, but nǹkan tẹ́mi ń sọ ni pé láti fi lè mú Naira Marley bí kò ṣe wá sí, ẹ jẹ́ ká kọ̀ wò plainly bó ṣe wà ń sìn, kò sí nǹkan tó attach mọ́ lára àwọn tí tẹ́nìkan bá tó jáde against ẹ̀. Tábà rí yẹn, a lè sọ pé òun ló pa Mohbad because he's not around. Kò sí bó ṣe lè ṣẹjọ́ yẹn, ó máa máa win ni.
Ṣínà, kò dìgbà tó bá wà round kó tó ṣiṣẹ́. Mi ò gbà point No.
Kò dìgbà tó bá wà round. Àwọn guys wọn tó máa ṣiṣẹ́ on ground.
Àwọn
I want you to know that.
Àwọn agbèrò Òṣòdì àti Mushin yìí tó fẹ́ para wọn, wọ́n á travel out, wọ́n tó rán wọn kọ́ lọ carry out iṣẹ́ yẹn.
Àwọn tó máa ṣiṣẹ́ wọn on ground. Wọ́n
Òun náà mo sọ.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Mo lẹ́ni tó ń ránṣẹ́, mo ní kó mo lẹ́ni yẹn láti jáde lọ́dún, mo sọ náà nìyẹn. Mi ò support ẹ̀ pé kò lè ṣe é. But
Ẹ wò, ẹ má jẹ́, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa fàágùn. Nàìjíríà lélẹ́yìí, ẹni tó wà nínú ilé gọgọ, ẹ jẹ́ kọ́kọ́ mú àwọn yẹn. Tó bá mú àwọn yẹn, ó simple kọ́ wá sẹ́ni tó bá pẹ̀lú ẹni tó bá rọrùn. Àwọn tó wà nínú, ẹ jẹ́ dúró, ẹ jọ̀ọ́, àwọn tó wà nínú ilé ẹ, ìyàwó ẹ gọgọ, ẹ jẹ́ kó gbé. You understand? Tó bá gbé ìyàwó ẹ.
Mi ò dé.
Eagle, thank you so much for the gift to Obata.
Ogun yẹn ṣá. We shouldn't narrow.
Alexa, favour.
Ṣe Amẹ́ríkà kò ń ṣe England. Tẹ bá yà kiri, ẹ máa fún wọn lẹ́ excuse wọn nínú nǹkan kan ṣe. Ẹ jọ, ẹ jẹ́ ká nail ẹ̀ níbi tó yẹ ká ti nail ẹ̀. Tó bá nail ẹ̀ níbi tó ti nail ẹ̀, ẹ jẹ́ kó máa wá kọrin fún wa. Tí bá ní máa kọrin, ó mì ní pé ẹ jẹ́ wá kó máa wá confess. Tó bá jẹ́ èèyàn ló rán, tó bá jẹ́ Naira Marley ni, tó bá jẹ́ kinní kan ló rán ni, tó bá jẹ́ kinní kan mọ̀ ń pẹ̀ ni, tó bá jẹ́ àjọmọ̀ wọn ni, ẹ jẹ́ kí Wùmí jáde kó wá sọ. You understand? But the main, ẹ jẹ́ kó gbé Wùmí. Wùmí sì ti ọmọ Jùmọ̀kẹ́, ìyẹn ní the main tó yẹ kó gbé. Tó bá ti gbé òun, ẹ jẹ́ kó fi sí jail. Anybody tó bá jẹ́ gangan á bẹ̀rẹ̀ sí ní sọ láti bẹ̀. You understand? Ìyẹn nǹkan ẹ̀ ọ̀hún tí ì gbé òun gangan, tí ì gbé the key suspect. À ń sọ̀rọ̀ nípa àwọn tó wà ń ta, ẹni tó wà nínú ilé gan tó bá ọkọ ẹ̀ jẹ, tó bọ́ ọkọ ẹ̀ mu títí di ìṣẹ́jú tọkọ ẹ̀ fi kú, tó fi jáde láyé, tó ní they kill Mohbad because of Liam. Ó nítorí ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Wọn tí ì gbé láti fi sí jail pé ó yá, ṣàlàyé ara ẹ̀. You understand? Ah, ah, ọmọ yìí tó ọmọ yìí jáde, ó ní ẹ mọ nǹkan kan, come and carry the trophy. Ọmọ yìí jáde, ó ní òun mọ àwọn tó pa á. Wọ́n dẹ̀ ṣe fi sílẹ̀, kì í ṣe pé wọ́n arrest ẹ̀, wọ́n fi sí jail. Ipe ọmọ nǹkan kan tó bá wà nù jail yẹn, tó bá lò fẹ́ sọ̀rọ̀, tó bá wà nù jail, tó wà náà mọ́, kò sẹ́ni tó máa kó ẹ tó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. That is the way. Ọmọ yìí náà jáde, ó tún sọ wípé Ẹ mọ nǹkan kan, ó fẹ́ favour, ẹ má jẹ́ kékeré ẹ favour ọkọ òun. Òun tẹ̀ ń play yẹn, ẹ má jẹ́ kó favour ọkọ òun. Àà, gbogbo yín lè rújú olè, kí ló dé tẹ̀ fẹ́ mu? Ẹ má jẹ́ ká yà káàkiri, òun ni kó máa lọ kiri. Ẹ má jẹ́ kó sọ wá di òpònú, ẹ má jẹ́ kó sọ wá di àgbà tó ní làákàyè. A nídìí gbogbo wọn yẹn látọ̀dọ̀ ọmọ yìí. Ẹ jẹ́ kó mú ọmọ yìí kó fi sátìmọ́lé. Tó bá mú Wùnmí, ọmọ Jùmọ̀kẹ́, tó bá mú ọmọ Rábì Àtù, tó bá mú, tó bá gbé sátìmọ́lé, á kà ń tó bá jẹ́ gangan. A nídìí gbogbo àròyé lọ títí. Ọlọ́pàá, àwọn lọ́ọ̀yà, tó lọ́ọ̀yà bá ń ṣiṣẹ́ bí tí mi dúró nìyẹn. Orí nǹkan tí mo dúró lé lórí nìyẹn. Kẹ́dà kọ́kọ́ má sọ fún mi pé kò possible. Ó possible láti gbé Wùmí. Tó bá jẹ́ pé àwọn lọ́ọ̀yà yìí ń ṣiṣẹ́ bí iṣẹ́, ó yẹ kó ti gbé Wùmí. Nǹkan tí mi ń wé, tí mo ń retí nìyẹn. Ẹ jẹ́ kó gbé Wùmí, kó gbé sátìmọ́lé. Anybody at all, kò bá jọba ni, kò bá jẹ́ joyè ni, kò bá jẹ́ ẹnikẹ́ni nínú ìṣẹ̀dá ènìyàn ló rán ni, á jẹ́wọ́, á sọ fún ẹni tó rán. Kò bá jẹ́ ìyá Mohbad ni, kò bá jẹ́ Àdúrà ni, kò bá jẹ́ Dàróṣà ni, nítorí kò ní fẹ́ ṣe é, kò ní fẹ́ dá ṣe é. Kò bá jẹ́ Naira Marley ni, kò bá jẹ́ Sam Larry ni, á sọ gbogbo èèyàn tó jẹ́. Kò bá jẹ́ Davido ni, kò bá jẹ́ ẹnikẹ́ni nínú ìṣẹ̀dá ènìyàn, Wùnmí á tọ́ka sẹ́ni tó ṣe. Ó ti sọ fún gbogbo wa, ó lòun mọ àwọn tó ṣe é. Òun ló sọ bẹ́ẹ̀ fún mi, mo gbọ́ létí ẹ̀. Tẹ́yìn bá lẹ̀ gbọ́, èmi gbọ́, mo gbọ́ látẹnu ẹ̀, etí mi ni mo fi gbọ́. Ó ní òun mọ àwọn tó pa á. Tó bá dẹ̀ ti mọ àwọn tó pa á, that means pé òun gangan suspect lòun náà, key suspect ni, nítorí pé òun ló wà pẹ̀lú Mohbad, òun ló wà pẹ̀lú Promise Ìlérí Olúwa. Ẹ jẹ́ kó gbé. You understand? Kí ló dé tó lè gbé? You understand what I'm saying? N tó lè gbé ni. Tí bá jẹ́ lọ́ọ̀yà ń sìn, the first thing tí bá kọ́kọ́ sọ fún wọn ni pé ẹ gbé, because I mean, tí bá jẹ́ criminal lawyer, mo mọ̀ pọ́n láti gbé ni. Nǹkan tí mo mọ̀ ní pọ́n láti gbé. Ẹ gbé ọmọ yìí. You understand? Ẹ má sọ story fún mi. Ẹ gbé ọmọ yìí. The first thing tí bá sọ fádájọ́ nìyẹn. Ẹ ṣe coroner inquest, ẹ ṣe coroner inquest, kò dífá fún pé ẹ gbọ́dọ̀ gbé Wùmí. Ẹ gbé sí custody, ẹ gbé sí jail, because a fẹ́ rójú tún nǹkan tó wà lẹ̀. Tí a bá gbé sí jail, àwọn èyí tó kù wá súkì. Tó bá súkì, wọ́n á mọ̀ pé kì í ṣeré. Òun náà dẹ̀ mọ̀ serious, on a serious note, pé kì í ṣeré. That's the way to do it.
Okay.
Ọmọ since wọn wá ready láti gbé náà ni.
Ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká buttress pé wọ́n ready láti gbé. Tó yẹ yín, ẹ má yẹ ká ṣe yẹn, because that's like à ń fọ̀rọ̀ sí wọn ní ẹnu ṣe get ní sìn. Èyí tí wọ́n bá gbé, that is the òótọ́ ọ̀rọ̀ ta need láti àmà lé lórí kán gbé àmọ̀ yẹn. Ṣé you understand? But at the same time, kí Ọlọ́run kó gba gbogbo ògo, kọ́lọ́run kó rìn nínú iṣẹ́ ẹ̀, Wùmí máa ṣe wọn ṣóyé. So that way a lè kọrin fúnra ẹ̀ bí ìrìn àjò yẹn ṣe jẹ́. Àti sọ severally náà lórí bíbá yìí. Now we all, I understand yẹn. Mo wá fẹ́ sọ kinní kan, ẹ má bínú gbogbo lé, ẹ má máa jẹ́ ká yí ìta bá ti ní topic tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ má jẹ́ ká máa gbé nǹkan míì wá láti jẹ́ pé kó distract every one of us síbòmí again. Ṣe ń sìn, ẹ ká sọ̀rọ̀ lórí nǹkan ta ní ní mind láti sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí. So if tabadẹ wa fẹ́ digress o, maybe a lè wá lọ sí part yìí pé ilé ìta sọ tán yìí kò ń ṣe pé kò ń ṣọ̀nà ọ̀nà ni, because if tí wọ́n bá gbé Wùmí, Wùmí á sọ bí ìrìn àjò ṣe jẹ́ kọ̀ọ̀sọ̀. Òun níyàwó ẹ̀, òun ló máa ń jẹ inú yàrá tán lè jọ wọ̀ tẹ́lòmíì ò lè wọ̀, òun ló máa ń wà bẹ́ẹ̀. So definitely òun ló yẹ kán gbé, and that's the more reason why tó fi dàbí wípé àwọn alágbára tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀ tó ń believe pé àwọn mọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀, òun náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe, because wọn fẹ́ gbé káṣírí má bàa tú. Àṣírí yẹn pọ̀ ju báwa ṣe ń wò lọ. Trust me, àṣírí yẹn pọ̀ bá ṣì gbágbá ṣe ń wò lọ. Reason tó ń ṣe fẹ́ gbé nìyẹn, kó má bàa sọ̀rọ̀, káṣírí wọn má bàa tú. Ẹni tó wà nídìí ọ̀rọ̀ tóró máa jọ gbogbo ọmọ Nàìjíríà lójú wípé what bó ṣe wà nìyẹn, and that's why tí wọ́n ṣe ń cover àṣẹ kó má gbé. Irọ́ náà dẹ̀ ń pa.
Sister, ṣe rántí pé
Ìjọba lófin níbi tá a ti wá, ó yẹ kán gbé. Ẹ máa sọ̀rọ̀ yín sà.
Sister, ṣe rántí pé Sam Larry sọ pé all station is settled? What is the meaning of that? Ó ìyẹn náà ó yẹ kó ṣiṣẹ́ lórí, kó ṣiṣẹ́ lórí all station is settled. Tàdé ń gbọ́ lẹ́jọ́ mẹ́ta yìí pé wọ́n fi wáìnì, wọ́n fi ń bribe àwọn ọlọ́pàá. Definitely, kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Definitely, nǹkan tẹ́ ń sọ right, Ṣé yẹ yín? Because wọ́n ti bribe gbogbo àwọn tó bribe, òun ni òjò ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. So àwọn náà mọ the truth, kò yẹ pé wọ́n mọ the truth, but wọ́n kàn ń fẹjọ́ ṣègbè lẹ́yìn ẹni tí wọ́n fẹjọ́ yẹn ṣègbè lẹ́yìn ẹni tí wọ́n believe pé
Wùmí.
Ó fún wọn ní big figure tí wọ́n expect, owó tí ò tó kọ́kọ́. Èló ló gbogbo owó wáìnà ń gan? Torí mo expect kó máa sọ pé wọ́n ti gba bíi 500 million. Rubbish la fetí gbọ́ pé wọ́n gbà. Ẹ rí i pé àbọ̀dé pọ̀ jù láàrin àwọn èèyàn wa. You understand what I'm saying? Because ó ṣẹlẹ̀, wọ́n allow ẹ̀ because ó wá látòkè. Ṣe understand nǹkan tí mo sọ? Ó wá látòkè. Àwọn tó wà látòkè ló jẹ́ kí wọ́n ṣe irú iṣẹ́ tí àwọn ọlọ́pàá ṣe yẹn. À ń sọ̀rọ̀ kan bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò ń ṣe pọ́lọ́pàá ò mọ òdodo, kò ń ṣe pọ́lọ́pàá ò mọ ọ̀nà tó máa fi ẹjọ́ gbà bọ́, nítorí pé àwọn kan ti máa wá ń control wọn láti òkè wá, látara lọ́ọ̀yà, látara àwọn tó tún jó lórí gbogbo tẹ́lẹ̀ ní òfọkànsí nínú wa. Àwọn náà correct àwọn ọlọ́pàá yẹn, and because àwọn náà ẹni ègbé ni wọ́n, wọ́n ṣiṣẹ́ wọ́n ṣiṣẹ́ ẹ̀kọ́ sílẹ̀.
Bó ṣe jẹ́ Gangan, ẹ wo bó ṣe jẹ́ gangan lẹ́ṣẹ̀ sọ nísìnyí gangan. Ṣó ti yé yín? Àwọn tó wà lókè, kò yé yín, àwọn èèyàn gangan ló control everything. So àwọn ọlọ́pàá yẹn dẹ̀ ti mọ̀ nígbà àwọn kì í ṣe àwọn lélẹ́yìn sìn, àwọn kọ́ ni issue, àwọn tó wà lókè gangan ni issue. Táwọn ò bá gbà á, àwọn ṣe ra àwọn gbà á, ìyẹn ò ní kọ́ nǹkan kan má ṣẹlẹ̀. Àwọn ò gbà á, ìyẹn ò ní kí nǹkan kan ṣẹlẹ̀. You understand? Because àwọn kọ́ làwọn wà ń jẹ. Ó ṣe mí láàánú páwọn eléyìí ò mọ àwọn tó wà ń jẹ gangan. Ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Because in a way, tẹ́ bá wò ó, crime scene supposed to be sealed up to start with. Wọn ò ṣe gbogbo wọn yẹn. So wọ́n sọ fún wa pé kò sí crime nínú building yẹn nìyẹn, and that is ibi tọ́mọ yẹn kú sí, homicide nìyẹn. Tó yẹ yín sìn, wọn ò dẹ̀ ready láti declare homicide. Àbí ibi mélòó lèmi pẹ̀lú yín ti rí tán declare ilé Mohbad? Tó yẹ yín? Wọn ò declare death yẹn as homicide, which is wrong.
Lẹ́yìn gbogbo àwọn tó wà nílé ẹ̀ ló jẹ́ ẹni tí wọ́n kú.
Yes, ibi tó ti wá látòkè nìyẹn. Iṣẹ́ àtòkè òun débi tí wọ́n ṣe iṣẹ́ dé yẹn, Ọlọ́run dẹ̀ máa mú wọn. And that's what nǹkan táwa tá à ń pariwo fún wípé ẹgbẹ́ ọmọ yìí. I don't care whoever tó wà ń ta. Èmi kò dá Mr. Ọlá lóhùn kọ́ lè mọ̀ yìí pé àwọn tó travel omi ni pé wọ́n sí nínú game yẹn.
They can plan.
Ni lélẹ́yìí tèmi sọ, but tó bá gbé ọmọ yẹn, á sọ bí ìrìn àjò ṣe jẹ́. Normal normal, tó bá gbé lábẹ́ òfin, bó ṣe láwọn tó ṣiṣẹ́, wọ́n mọ̀ pé ìlú máa dàrú tí a kí lẹ̀ ń sọ yìí. Wọ́n mọ̀ pé ìlú máa dàrú, nǹkan máa kán, táṣìírí bá tú, òun ló ṣe wọ́n.
Sister, ẹnìkan Ẹnìkan Ó ní, "How can you arrest anyone without no evidence?"
Àṣírí ẹ̀ máa tú. Ọlọ́run máa tú wọn láṣìírí.
Ẹni yẹn kò mọ̀ kó tó ń sọ. Ok, nígbà tí bàbá wọlé ní ọjọ́ ẹ̀, ó rí ẹ̀jẹ̀, aṣọ tó sókè pẹ̀lú ẹ̀jẹ̀ nínú bowl. Ibo ni ẹ̀jẹ̀ yẹn ti wá?
Ìwọ kọ́kọ́ lọ mute náà, kó lọ máa wòran lásán. À ń gbọ́ yín sà.
Bàbá wo, nígbà tí bàbá wọlé ní abẹ́ staircase tó bá ọmọ ẹ̀ ń bẹ̀, ó padà wá rí ẹ̀jẹ̀, aṣọ tó sòkè pẹ̀lú ẹ̀jẹ̀ nínú bowl. Ibo nìyẹn ti wá? Is that not the evidence? Ẹni tó comment ní sí ni mò ń reply o. Ó ní wọ́n Ó ní wọ́n láti rí evidence kó tó di pé wọ́n máa arrest anybody nínú ilé yẹn.
Ọ̀rọ̀ yín yé mi.
Ẹ̀jẹ̀ tó ti pẹ̀lẹ́ jẹ̀ nínú.
Ṣẹ́rí Ṣẹ́rí, Mr. Keyus, Mr. Keyus, not everybody la lè dá lóhùn. Ẹlòmíì ní bipolar. Ẹ get the point mi? Not every question, comment la lè dá lóhùn. Tẹ bá rí comment tó mú common sense lọ́wọ́, ẹ máa dáhùn. Ẹ understand? Kò sí sense nínú yẹn. Àbúrò ìyá Mohbad gan bọ́ síta, ó sọ fúnra rẹ̀ jáde lẹ́nu ẹ̀ wípé, "Wùmí, ṣó máa sọ pé ààrẹ jẹ́ ni? Ṣó máa sọ pé ààrẹ jẹ́ ni? Ààrẹ jẹ́ náà tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀ pé ààrẹ jẹ́." Mo sọ fáǹtí mi ipe wọ́n ìgbà ìtẹ̀jẹ̀ fi pọ̀ tó báyìí. Bọ̀dà àǹtí mi, à ń wò ó pé o sì ń mọ̀nà ọkọ ẹ lọ́wọ́. Ibi tí ìdílé fi yàtọ̀ sí ìdílé nìyẹn. Kò sí ìdílé kan we no even ask Wunmi question, wọ́n á ti dẹ̀yìn bò wọ́n, á pieces ẹ̀ lórí ìdúró.
Wàhálà bẹ́lẹ̀ fún ẹ̀.
No matter how bí èèyàn ṣe pọ̀ tó ń bẹ̀.
You dey say e dey mourn. Na that time wey dey mourn,
Ibi tí àwọn àwọn ò ti ṣe iṣẹ́ tó yẹ kó ṣe láàrin yẹn nìyẹn.
Bàbá gan láàrin yẹn, bàbá
Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn, because tó bá yẹ kó ti dẹ̀yìn bò lẹ́sẹ̀kẹsẹ̀ tí wàhálà ṣẹlẹ̀ tó di gbàgbó, wọn á pọlọ́pàá, ọlọ́pàá wá, sódà kò ní tẹ̀ jẹ́ bàbá ló máa ní pé kó gbòkú lọ sí police station, ọlọ́pàá bò wọ́n bẹ́ẹ̀. But the father kó wá látòkè. Ṣó yẹ yín?
All station settle, no case to answer. That is that, and nǹkan tí ó ṣe sọ statement yẹn, that is the reason. Kò sọ́mọ̀ pé ó ti wá látòkè. So all station settled, no case to answer. Ó tún sọ another one, ó nínú tẹlifíṣàn lòkú ti máa ń yọ sí èèyàn, meaning pé inú tíátà lòkú ti ń yọ sí èèyàn, not in real life.
Ẹ̀yin òkú náà dẹ̀ ti ń dàkàrà.
Preach ọmọ ni. Another one tó wá sọ pé Sam Larry wọ́n ti gbé sí ẹ. Ah, ah, evidence wà ń ta látàárọ̀ kùtùkùtù di kó tó di pé adé wọ́n yẹ náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo mí ní àárọ̀ kùtù yẹn o. Láti ìbẹ̀rẹ̀ tí on the 12 tí wọ́n declare pé ọmọ yẹn kú yẹn, evidence ti ń wà ń ta within 2 weeks, but because they didn't work, ṣé yẹ yín? Tó bá jẹ́ ọmọ olówó ló ṣẹlẹ̀ sí, tó máa ṣiṣẹ́ Kò pẹ́, 2 weeks tó máa mú everybody.
To work. They don't want to work again. Mommy Phoenix.
Bẹ́ẹ̀ mà.
Mommy Phoenix, ṣẹ́rí gbogbo proof tẹ̀yìn tẹ̀ tún sọ yìí, tẹ̀mí náà ti sọ, ṣó ti yẹ yín? Yàtọ̀ sí pé proof yẹn gan, ká tẹ̀ wá sọ pé gbogbo proof yìí ó wà hidden lèmi tún sọ fún yín. Ká ní gbogbo proof yìí ó wà hidden ni mò ń sọ fún yín, because èmi mọ nǹkan tí mò ń sọ. You understand? Èmi mọ nǹkan tí mò ń sọ. Ṣe you understand? Ká ní gbogbo ẹ̀ wà hidden, ṣó ti yẹ yín? Ẹ́ ọ máa gbé Wùnmí. Ẹ understand? Ohun tó yẹ kó ṣe nìyẹn. Tó bá ní anything ní ṣe, wọ́n á gbé Wùnmí. Wùnmí máa sọ̀rọ̀ á kà, ó dẹ̀ máa lọ, ó máa lọ sí jail. You understand? Kò sí bó ṣe lè escape ẹ̀. Ṣó ti yé yín? Because gbogbo nǹkan tó ń sọ, gbogbo yàtọ̀ sí pé ó ẹ gbogbo àwọn eléyìí sọ eléyìí, tọ̀hún sọ tọ̀hún, tọ̀hún sọ tọ̀yọ́, rẹ́jẹ̀ wọn rẹ́jẹ̀ bọ́ rẹ́jẹ̀ gan kọ́ má rẹ́jẹ̀, gbogbo nǹkan tó bá wù kọ́ má rí nírú situation báyìí, that's the only way to get the truth. You understand? Ṣẹ́ni ní tó wà ń bẹ̀, ìyẹn lọ ṣe ní pé kọ́lọ̀ máa kó wa yọ, Ọlọ́run má jẹ́ ká ṣe kòńgẹ́ aburú, ìyẹn la ṣe ń gbàdúrà bẹ́ẹ̀. Ṣẹ́rí ní tó bá jẹ́ ìlú tí wọ́n ti ń ṣe justice bóyá kó ṣe bó ṣe ṣe nílùú Amẹ́ríkà, ní England, ẹni tó wà nínú ilé yẹn, wọ́n ti dáràn, wọ́n ti ṣorí burúkú nìyẹn, in the sense that pé wọ́n, especially ìyàwó àbọ́kọ, wọ́n máa gbé wọn, á dá fún yín òjé, wọ́n máa gbé wọn.
Wọ́n tó máa kó àwọn tó kù tó wà nílé yẹn.
Kí ni reason tí mo ṣe sọ pé ẹ jẹ́ máa gbọ́? Kí ni reason tí mo ṣe sọ pé wọ́n ti korí burúkú láti bẹ̀ nìyẹn? Nítorí pé tí wọ́n bá padà má rí àrídájú, àwọn ló ń lọ, àwọn ló ń go down for it. You understand? Ìyẹn ni mo ṣe ní pé Ọlọ́run má jẹ́ ká ṣe léwọ̀, Ọlọ́run má jẹ́ ká ṣe ọ̀rẹ́ ní, Ọlọ́run má jẹ́ ká ṣìṣe nílùú bòmí o. Gbogbo wọn yẹn go down nìyẹn. Àwọn ọlọ́ṣẹ̀ máa nítorí kọ́ bá máa go down, nítorí wọ́n ti mọ̀ pé ẹ mọ̀ kọ́kọ́, the system máa jẹ́ káwọn go down. Nítorí kọ́ bá máa go down lẹ́sẹ̀ máa ń rí tó máa ń kọrin, òun lẹ́sẹ̀ máa ń rí tó máa ń confess. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní confess. You understand? Gbogbo confession wọn, ìyẹn làwọn yẹn máa mójútó. You understand what I'm saying?
Yes.
Ah ah, bó ṣe lọ gọ́gọ́ nìyẹn. Ṣó ti yé yín? Bó ṣe lọ gọ́gọ́ nìyẹn. You understand? Because ní Amẹ́ríkà tí mo wà, mo mọ àwọn tẹ́yẹ̀mí pẹ̀lú wọn jìjọ tó pọ̀. Ṣó ti yé yín? Ẹ ìgbà tí mo dẹ̀ wà as intern ni mo jẹ́ fún ní NYPD ní Amẹ́ríkà. I was there, I was working with them as an intern. You understand? Yàtọ̀ sí yẹn, ọ̀gá mi ní kọ́ ní lára ibi iṣẹ́ tí mo ti ṣiṣẹ́, ọ̀gá tó head mi níbẹ̀, you understand what I'm saying? Eh? Tó bá wà nínú government, ọmọ place wọn káàkiri ni, you understand, to get information. Ọ̀gá mi yìí, òun ló head, nítorí gbà mí ẹ̀yàn kì í fẹ́ sọ̀rọ̀. Ẹ̀wọ̀, ẹ má jẹ́ kí n máa go there oje. Ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀. Èmi tí mo tẹnu mọ́ nǹkan, mo mọ nǹkan tí mo sọ ṣá. Anyway, èmi tí mo sọ nǹkan kan tí mo sọ fún yín, ẹ èmi mọ nǹkan tí mo sọ. You understand? Tí bá rẹ́ni tó ṣiṣẹ́, èmi á sọ fún yín pé lè ti bẹ̀rẹ̀ iṣẹ́. Tí mi bá rẹ́ni tó ṣiṣẹ́, màá sọ fún yín pé lè yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í ṣe democracy lẹ́lẹ́ ń practice ní Nàìjíríà ni? Kì í ṣe democracy ni kí lẹ́ ń practice Nàìjíríà? Bó bá tẹ̀ wá jẹ́ pé àwọn sójà náà ló wà nínú government, ohun tó yẹ kó ṣe là ń sọ fún yín. That is the law.
Ẹ ṣe, àǹtí, ẹ ṣeun. Mo béèrè question nínú program Tẹ́ni Ọmọ Ológo lánàá. Mo ní that is reason why ní tí Nàìjíríà ò fi níyì ní all over the world mọ́. Kí ni work of governor? Ṣé governor fẹ́ sọ pé òun ò gbọ́ sí case Mohbad láti last year? Àbáwọn àwọn tó wà lókè báyé ń sọ látẹ̀kọ́ ẹ̀, ṣé wọ́n sọ pé wọn ò gbọ́ sí case Mohbad láti last year, they kept silent? Tó bá ń ṣe pé bóyá wọ́n ti bá ẹ̀ gbogbo wọn, ṣé Wùmí lágbára ju gbogbo wọn lọ ni, àbí Sam Larry lágbára ju gbogbo wọn lọ?
àbí Naira Marley àbí whoever tó lè wà involved of this killing of this guy, wọ́n lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ? I don't understand. And but wọ́n ò mọ̀ wípé stain ló jẹ́ fún wọn, stain baba ńlá stain. Ẹ wo spirit òkú ọ̀bọ yẹn, ó rìn káàkiri. Kò ṣe Nàìjíríà nìkan ló ti popular, all over the world. Àwọn òyìnbó gan sun ẹkún nítorí issue ọ̀bọ yìí. Ṣé wọn ò mọ̀ pé wọ́n fojú sí Nàìjíríà lára? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ kò lè jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì wọn, kò lè jẹ́ kó níyì, kò lè jẹ́ káwa gbọ́ ta jẹ́ ọmọ Nàìjíríà gbọ́ ká níyì outside the country. A máa rò pé ìlú dáadáa wo lẹ ti wá, ìlú tí ò ní, tí ò lófin, ìlú tí ò ń ṣe kéde. Ó bó ṣe béèrè question yẹn nínú program tẹ́ni lánàá pé ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì fẹ́ sọ pé àwọn ò gbọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àbọ̀ wọn pé it's a stain of them, pé gbogbo issue láti bí last year ń sìn. Ẹ wo case Adédoyin, tẹ bá rántí bí mo bẹ́ẹ̀ rántí case Adédoyin pẹ̀lú Timothy tó jà ràn ìran ìran ẹ̀. Alhaji Oríyọmí ó jà fitafitafita lọ́dún tó kọjá ẹ̀ kó lè di pa get justice fún Timothy. Wọ́n fẹ́ case ẹ̀ náà, wọ́n fẹ́ fọwọ́ láàbò mọ́lẹ̀, but with the help of Oríyọmí àti àwa èèyàn tá à ń pariwo lórí social media nígbà yẹn, ó jẹ́ ká get justice. So.
But even at that still, even at that still, wọ́n sì fi ẹjọ́ yẹn náà ṣègbè because ó yẹ kó ti pa Adédoyin by now.
Phoenix, wọ́n á dá fún yín mà, á dá fún yín mà. Wọ́n kàn dàbí ọgbọ́n lójú gbogbo yín kẹ́ lè lérò pé get justice ni.
Lójú gbogbo wa.
Tó ti yẹ yín, ẹ get justice kankan. Tó ti yẹ yín, wọ́n kàn lọ bẹ́ẹ̀ ni.
Madam Adéjọkẹ́.
Chaos, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sàn. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ó lè ò lè mólè, apààyàn ò lè mú apààyàn, you understand? Torí gbogbo wọn ló wà bloody, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ gbogbo wọn bámbàm. Gbogbo àwọn tẹ wò pé kọ́ mú Adédoyin, gbogbo wọn worse ju Adédoyin lọ, you understand? Adédoyin dẹ̀kẹ̀ ní ó ní secret wọn lọ́wọ́ because lára nǹkan tó bá pa, lára nǹkan tó bá pa Ẹ jọ, ẹ wò ó, yes, Ọlọ́run ni mo bẹ̀rù, Ọlọ́run ni kí n bá sọ tọrọ, Ọlọ́run ni mo bẹ̀rù.
That's why wọn lè jẹ́ kó go down.
Kò sẹ́ni tó lè pa mí, Ọlọ́run nìkan ló lè gbẹ̀mí mi, kò sí, kò sí.
Ṣé wọ́n lè pààyàn lẹ́ẹ̀mejì ni? Ah, wọ́n lè pààyàn, gbogbo wa kò mọ́ máa bẹ̀rù ẹ̀rù táwọn baba ńlá wa bàbà bàbà tí gbogbo ẹ fi débi tó dé.
Fi gbogbo wọn yẹn sílẹ̀. Tátẹ̀ ní òní kú.
How long do we continue?
Phoenix, tátẹ̀ ní òní kú. Obìnrin lóyún sínú ẹ ó wá bẹ̀rù. Ẹ máa gbọ́ mi mà, ẹ jẹ́ dúró mà, ẹ jọ mà, ẹ jẹ́ dúró mà, ẹ jẹ́ máa gbọ́ mà, ẹ jẹ́ máa gbọ́ mà.
Sọ pé wọ́n fẹ́ wọ́n pààyàn lẹ́fẹ̀ẹ́, wọ́n gápá wọn, wọ́n gẹ́sẹ̀ wọn,
Obìnrin lóyún sínú, òní ó wá ń bẹ̀rù ọjọ́ kúnlẹ̀. Ó wo pé àwọn ti sọ fẹ́ pé wà painful, ó ti sọ pé ah, ó máa wà painful gan o àti bímọ. Ṣé ò wá ní bímọ ọ̀hún ni? Gbogbo wa ti wà láyé náà, a ti mọ̀ pé wọ́n ti sọ fún wa pé gbogbo èèyàn tó wà láyé kò
Service wọn nìyẹn. Service wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So tẹ bá rò pé bóyá wọn ò fi ẹjọ́ Adédoyin ṣègbè, wọ́n ti ṣègbè already.
Lọ́rọ̀ tí mò ń sọ Èyí ṣe lọ́rọ̀ tó wà Gbogbo wọn pátá, gbogbo wọn pátá, ọwọ́ wọn ò mọ́.
Wọ́n ti ṣègbè already. Ọwọ́ wọn ò mọ́.
They are
Wọ́n ní àṣírí ara wọn lọ́wọ́ ara wọn. More of the reason tí wọ́n lè ṣe the needful.
bloody they are bloody as hell as Adédoyin. Ṣó ti yẹ yín nǹkan tí mo sọ? Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni.
Well, Ọlọ́run á fún wọn.
So ṣé ọ̀rọ̀ yẹn yé yín? Mr.
Ó yé mi, ó yé mi.
Kelly? Ṣé yé yín sìn?
Ó yé mi.
Ẹ̀yin náà ẹ wò ó náà, all along tí wọ́n sọ pé kán lọ yẹgi fún, ṣán ti yẹgi fún ni? Ṣé bẹ́yìn ìgbà yẹn la rí àṣírí wípé Bobrisky wọ́n gbé sínú apartment? Ta ló sọ fún yín pé wọ́n gbé Adédoyin sínú mansion láti ìgbà yẹn? Do we all know?
Ẹ jẹ́ ká máa wò wọ́n pa owó ọ̀pá o, career ẹ̀ ó ti damage náà already. Àwọn tó
But even though, let me tell you something, even though wọ́n pa owó ọ̀pá o, kò yẹ kó sí ní society. Kò yẹ kó sí ní society. So ká má kọ̀ buttress yìí pé wọ́n pa wọ́n pa career dent, who care about his career? To help with the career tí wọ́n fi ń pa èèyàn. Ṣó wá dẹ̀ dìṣòro? Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti jẹ́ kí ẹlòmíì bẹ̀rù láti lọ hòtẹ́ẹ̀lì lọ sùn pẹ̀lú itú tí wọ́n ń pa. Ṣé you understand?
A máa gbé mattress sókè wò.
Ah ah. So ó ti jẹ́ kẹ́yìn àwọn èèyàn bẹ̀rù so many things láti ìgbà yẹn lọ. Ẹ̀dẹ̀ ìmájà àtìgbà tí wọ́n ti ń ṣe, wọ́n ní àṣírí ara wọn lọ́wọ́, reason tó lè jẹ́ kí máa yẹn go down. Tèbí gbogbo aláfẹ́ tí wàá gbọ́ pé gbà tó wà ní police station, alalẹ́ ni wọ́n wá ń gbé kó padà sílé kó lọ sùn. Gbogbo ala gbọ́. You understand what I'm saying? So àwọn olórí wa, wọ́n ń tàn wá. Ó dẹ̀ máa ń dùn mí wọ́n tí bá ti realize pé pẹ̀lú ẹ̀tọ́ tó ń tàn wá, ẹlòmíì ò kí ń think out of box, á dẹ̀ tún dà tẹ̀lé wọn lẹ́yìn. Òun ló ṣe máa ń bí mi sí àwọn pé wọ́n sọ pé wọ́n ń dìbò, mo tún dìbò ni.
Ẹ jẹ́ kán di nǹkan wọn, kán dá nìkan gbéra wọn síbẹ̀. Wọ́n wá máa fi abọ́ rice máa gbógun ìbí yín lọ́wọ́ yín for 4 years.
Wọ́n máa fi tàn wọ́n jẹ.
Madam, mo
Nígbà pé mọ́mísí something yín fẹ́ sọ̀rọ̀, Ká fún yín charge lóyà náà.
Mo understand. Ẹ má bínú, ẹ má bínú, máa stop it. Mo béèrè question Ẹ mo béèrè stop, mo béèrè question kan lánàá.
Ṣìkẹ́mi.
Mo ní nílẹ̀ Yorùbá, ṣe bí agbára tó fi rú òkú sí wà. If worse to worse, pé àwọn gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ fọwọ́ òbò lójú, ó jẹ́ kó lọ rú òbọ̀ yẹn náà. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá ló máa kú bí ìgbà tó bá tó ọmọ wọ̀ bá ń yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kọ́ lọ ró ikú ẹ̀, kọ́ lọ ró ikú ẹ̀. Àmì mo dẹ̀ Kọ́ lọ ró ikú ẹ̀.
Thanks for the gift o, God bless you. Ṣé kí n sòótọ́ fún yín?
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ làwọn nǹkan wa ṣóye yín ló ṣì wà ṣóye yín intact. But if tí bàbá bá jẹ́ pé ẹni tó gbàgbọ́ nínú ẹ̀ jùlọ òun nìyẹn, there's nothing we can do. Ṣe understand wọn yẹn? Part yẹn, ọwọ́ wa tight. If tí bàbá ò bá accept pé òun dúró tán, pé ó yá, kán gbé lọ, kán lọ ro, kò sí nǹkan tá a máa lè ṣe sí yẹn.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì ìgbà tọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wà bẹ́ẹ̀, ṣé gọ́ọ̀mẹ̀ntì lè allow?
Ẹ̀nà náà Ṣé gọ́ọ̀mẹ̀ntì?
Ẹ ṣọ́ lè allow pé ká lọ ro?
Ìyẹn ṣé ìgbà tí bàbá ò bá sọ pé kán gbọ́mọ òun fóun?
Tí bàbá bá sọ pé òun
Torí bàbá ló sì lùkú lábẹ́ bó ti wù kó rí. If tí bàbá ò bá sọ bẹ́ẹ̀, ṣáwa la máa béèrè lọ́wọ́ wọn kán gbòkú fún wa? Wọn ní dá wa lóhùn náà. Ẹ get point mi bẹ́ẹ̀ yẹn?
Ó ga ọ.
Pé a fẹ́ lọ ro, wọn ò ní bí nǹkan má sọ fún wọn pé a fẹ́ lọ ro, pé kán gbòkú fún wa lásán, wọn ò ní lè gbélẹ̀. Bàbá ló lè gbà á. Bàbá yẹn ò dẹ̀ wá ní ìgbàgbọ́ nínú ipò fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn.
That is the answer gangan. Bàbá ò fẹ́ ṣe, bàbá ò fẹ́ lọ sọ́ọ̀nà ọbẹ̀ yẹn nítorí Christian ni bàbá, Christian ni bàbá. Ẹni tó bá fẹ́ ró òkú, olóògùn ló máa ń ró òkú. Ẹni tó bá believe nínú ìbílẹ̀, nínú òògùn, tí ò kì í ṣe Christianity, tí ò gba Jésù gbọ́, àwọn ló máa ń rókú. Ẹni tó gbàgbọ́ nínú Jehovah, àwọn ló máa rókú. Bàbá ti fayé ẹ̀ fún Jésù, ó ti fayé ẹ̀ fún Ọlọ́run ọba tó dá Jésù, tó ń jẹ́ Jehovah mímọ́. Òun ló fẹ́ kó dájọ́, òun ló gbàgbọ́ pé òun ó máa dájọ́.
Mummy o.
Ṣé kí n sọ kínní kan mà, sísá Àjọkẹ́?
Mummy, mummy. Mummy.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé àṣà àti ìṣe wa ní pé wọ́n ró òkú.
Mummy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan mà.
Òun ṣe pé torí pé èèyàn kan gba Ọlọ́run gbọ́, èèyàn kan ò gbọ́ Ọlọ́run gbọ́ mà.
Hello ma, hello ma, hello ma.
Ní àṣà àti ìṣe wa ní látẹ̀yìnwá. But the fact pé bàbá ti di nǹkan tó gbà mú, ṣóye yín, a lè stop ẹ̀ láti má ṣe nǹkan tó yẹ kó ṣe.
Hello ma.
Bàbá.
Ẹ jẹ́ kí mummy ẹ̀ sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé láti ilẹ̀ ni bàbá sọ yìí pé ìgbà tọ́mọ yẹn kú, òun ni Wùnmí sọ yìí pé kí bàbá lọ ro, kí bàbá jẹ́ káwọn ro. Ká ní bàbá mọ̀ pé ibi tọ́rọ̀ ń lọ ní, bàbá yẹn á ti gbà pé kán ro.
Láíláí, láíláí, because ẹ̀yin ò understand the statement tí Wùmí sọ fún bàbá ń gbà yẹn.
Ó kù lẹ́jọ́ bàbá
Àti kó bá bàbá yẹn ni wọ́n fẹ́ ṣe láàrin yẹn pé kó lọ ro. Ok, if tí mo bá fẹ́ gbé yín débẹ̀ dáadáa, if tó bá jẹ́ pé lóòótọ́ ni ó fọwọ́ sí pé kó lọ ró ọmọ yẹn, why tí bàbá yẹn ń bọ̀ lọ́nà tó ní kó padà, ó ti ń respond sí treatment? Ṣé ń get part mi? Ẹ má dé ní kọ̀ọ̀kan o, ẹ má connect dot yẹn. Wọ́n ní pé kán jẹ́ kán lọ, wọ́n ní pé kán jẹ́ kán lọ ro, but at the same time, ẹ rántí wọ́n sọ fún bàbá lórí fóònù pé kó padà, ipe ó ti ń respond sí treatment. Ẹ wo statement yẹn. Wàrà tó dẹ̀ ti kú, assuming tí bàbá bá wá padà, kí ló fẹ́ ṣe pẹ̀lú òkú yẹn? Ẹ get the point mi?
Ó yé mi.
Because ọmọ nǹkan tó ń ṣe right there. So ohun tó sọ wípé kó lọ ró òkú yẹn, ṣé kò sí láàrin wọn bẹ̀ ni? Ṣèbó wà ń bẹ̀? Ó dẹ̀ sọ wípé kó máa gbọ́, wọ́n dẹ̀ ní kí bàbá padà sílé. So ó mọ nǹkan tó ń ṣe láti sọ statement yẹn láti yọ ara ẹ̀. So at the end of the day, let's assume pé bàbá allow statement yẹn, kó wá gbọ́mọ pé kó máa nìṣó ọ̀nà náà ti máa pọlọ́pàá sí bàbá tó máa ń bàbá tó máa níbo ló ti ń gbòkú bọ̀. Báwo ló fẹ́ mọ́nú ẹ̀? Ẹ̀bẹ̀ rí tútọ́ fi bàbá yẹn pa látilẹ̀ láì ṣe tí kì í ṣe pé bàbá yẹn wà nínú ilé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Omi tó yẹ pé
But actually, wọ́n dìlé lórí gbogbo public bẹ́ẹ̀ sí bu. Ọlọ́run ló ní ẹ̀mí bàbá yẹn lọ́wọ́ yẹn tí ò gbẹ̀mí ẹ̀, ìbáfẹ́ kú pẹ̀lú ẹ̀. Tó kẹjẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn níbẹ̀rẹ̀. They know what they wanted to do, 'cause for the father pé wọ́n ní pé kó máa gbọ́mọ lọ sọ́nà Èkìtì kó lọ ro ẹ̀ mọ̀ ní Èkìtì láti Èkó ní Lẹ́kì tó wà yẹn, téèyàn máa gbọ́mọ lọ, ọlọ́pàá máa kàn mú lọ́nà ní, no police report, nothing. Tó yẹ yín, Wọ́n máa gbé lọ. Wùmí ò dẹ̀ mú nǹkan ọwọ́ ẹ̀ sílẹ̀, kò mú paperwork tó gbà lọ hospital, kò mú sílẹ̀ tán ní kó fi gbọ́mọ lọ mọ́ṣúárì, kò mú sílẹ̀. Police report ò sí. Ẹ mọ̀ pé bàbá yẹn ló máa padà jìyà ẹ̀ ni. Wọ́n fẹ́ ti bàbá yẹn sẹ́nu wàhálà ni nà
Wọ́n wá ní bàbá ló pa á.
Ṣọ́ọ̀rọ̀ mi ti yé yín sìn. Wọ́n wá ní bàbá ló pa á. Òun kan fúnra ẹ̀ wá pẹ̀lú gbogbo nonsense tó ń ṣe káàkiri lórí social media ìtàláwà tó ń ṣe rádaràda. Ikú tó yẹ kí Liam kú, òun ló pa kínní. Kọ́ má fún Prime Boy ní relevant, kọ́ má bàa favour ọkọ òun. Gbogbo àwọn dot wọ̀nyẹn, ẹ connect it together. Ṣòye yín? At the end of the day, irú ẹ̀dá tó ṣẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, then definitely ó máa parọ́ mọ́ bàbá yẹn later. Kò ní bí Darosha ṣe parọ́ mọ́ bàbá. After all, gbogbo petition tí bàbá yẹn kọ, wọn ò jẹ́ kó ṣiṣẹ́. Àwọn náà lọ bribe pẹ̀lú ọtí, àwọn náà lọ bribe pẹ̀lú owó. Wọ́n dẹ̀ ti mọ̀ pé wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́. Ọlọ́pàá ń sọ fún bàbá yìí pé, bàbá, wọ́n sọ pé ọmọ yín wà ń bẹ̀, with the hope yìí pé wọ́n á sọ yìí pé ọmọ òun wà ń bẹ̀, ó dá òun ò ṣẹjọ́ mọ́, kán lọ sí ìmọ́lẹ̀. But then bàbá sọ pé bó bá ṣe ìyá òun ló wà nínú case yẹn, kọjá condition ní court. Wọ́n wá rí i pé bàbá yẹn ò gbà. Ṣóyè yín sìn? And these are the people tó lọ convoy láti gbé wọn kúrò ńbẹ̀ àti Darosha. Ṣóyè yín sìn? So gbogbo kíní yẹn, ẹ connect dot yẹn padà papọ̀. At the end of the day, the same àwọn ọlọ́pàá náà ló sọ fún bàbá wípé, bàbá, mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kán lọ sin ọmọ yìí, ẹ lọ sin. Mistake ni. Irú mistake wo? Tájá èèyàn bá ṣèṣe lásán, èèyàn fẹ́ mọ kí ni cause of it. Ká tó wá sọ pé odidi ẹ̀mí sọ dànù, ẹni kí bàbá ẹ̀ máa mọ̀, ó ń béèrè pé kí ló pọ̀ ọmọ òun, ẹ fẹ́ kó mọ̀, ẹni mistake ṣẹlẹ̀. Irú mistake wo? Ọ̀rẹ́ láti ṣàlàyé ẹ̀. So tẹ́ bá connect gbogbo dot yẹn papọ̀, ẹ rí i pé wọ́n fẹ́ di ẹrù lórí bàbá yẹn níbẹ̀rẹ̀.
Àti pé bàbá yẹn, jìnnìjìnnì bá irú aṣọ ẹ̀jẹ̀ torí yẹn, ó yẹ kó kó ni.
Kò lè kọ́rù ẹ̀.
Ó yẹ kó kó ẹ jìnnìjìnnì bá kó mọ nǹkan tó máa ṣe mọ́, inú ẹ̀ ti pò pọ̀.
Ṣe thank you. Gbogbo ọmọ Yorùbá ni wá Àmọ́ bí èèyàn bá kú fún yàn, bó ṣe máa rí.
Inú bàbá yẹn ti pò pọ̀.
Ìtí bàbá bá mọ̀ pé ìrìn àjò rí bí eléyìí ni, bàbá á mú tó èèyàn bíi mẹ́ta sí mẹ́rin tá ní kọ́ tẹ̀lé òun kọ́ bá òun bẹ̀. Ṣé get? But then kò mọ̀ pé ìrìn àjò rí bó ṣe rí yẹn. Ìbátan kan tẹ̀ ti sin nígbàrá ìpàkọ́, kó ti gbọ́ one or two things, but kò tí ì lè believe gbogbo ìfun àtẹ̀dọ́ ti já mọ́ra wọn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó ti wà perplex.
Ṣé fẹ́ sọ fún mi pé wọn ò rí ẹni tó kámẹ́rà gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, tó take picture? Kí lẹ ti rí níta tó jọmọ́ inú ilé yẹn láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀? Tó yẹ yín, wọ́n dé, wọ́n cover ẹnu wọn.
Gidi gan.
So bàbá yẹn nọ̀bá lò as a scapegoat from the onset, but then Ọlọ́run ra padà. Tó yẹ yín? Torí pé ó ní ẹ̀sìn tó ń sìn, ó ní nǹkan tó gbàgbọ́, tó dẹ̀ believe in wípé ó máa la òun lábẹ́ bó ti wù kó rí, òun máa rí true justice for Mohbad, òun máa rí ikú tó pa ọmọ òun. Ó dẹ̀ bet on that wípé sẹ́ kọ́ lọ sin ọmọ. Kò dá ọmọ yẹn lóhùn, kò dá ọmọ àlè yẹn lóhùn. Ọmọ àlè lọ́mọ yẹn náà.
Ọ̀daràn gidi.
And that's what he got in tí mò ń fẹ́ ká sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí nípa wípé à ń tọ́jú ilé àti ọ̀nà wa, nípa ìwà àti ìṣe wa.
Ọ̀daràn. Ọ̀daràn lọ́mọ yẹn.
Ìwà àti ìṣe tí ẹ̀ kan ló fẹ́ fi ti bàbá yẹn sẹ́nu wàhálà. Tọ́lọ́pàá bá mú lójú ọ̀nà, kí ló máa sọ? Ibo ló máa lóun ti ń gbókùú bọ̀? Ọlọ́pàá wo ló fún ní police report tó fi gbọ́mọ láti odidi Lẹ́kí tó ń gbélé Èkìtì? Tó wọ́n ṣe bẹ́ẹ̀ ni? Ṣó ti ń yálé olóògùn lójú ẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣó ti ní bàbá kan nígbẹ́jọ́ tó expect kó máa gbé lọ lẹ́sẹ̀kẹsẹ̀? Bàbá tínú ẹ̀ ti pò pọ̀pọ̀ ọmọ òun, òun bá ń lẹ̀lẹ̀. Ẹja máa dá sí ni.
Ó tiẹ̀ fi lọ bàbá wò ní, ó mọ̀ pé bàbá ò lè take step yẹn as a Christian. Ó fi lọ̀ wọ́n wò ni. Ó ti mọ irú iṣẹ́ tó ń pa, ó ti parí iṣẹ́, ó ti parí iṣẹ́ wáta. So èyí tẹ bá rántí, Naira Marley gan fúnra rẹ̀, ó ní nígbà tí issue yẹn ṣẹlẹ̀, àwọn olówó wà pẹ̀lú Mohbad. Ó refer sí Wùmí. Ó ní àwọn wo ló wà pẹ̀lú ẹ̀ nígbà tí issue ẹ̀ fi ṣẹlẹ̀. Kátàkùn òun yẹn náà, ọ̀rọ̀ nípa bully or no bully, ó ń tọ́ láti fẹ́ cover rẹ̀. But nígbà tí ó tó jáde, nígbà tí issue ẹ̀ ṣẹlẹ̀, táwọn èèyàn tó ń put finger against him, ó ní nígbà tí Mohbad dákẹ́, ó ní àwọn wo ló wà pẹ̀lú ẹ̀ nígbà tó kú, àwọn wo ló wà pẹ̀lú ẹ̀? So he was ó wọ́ his pointing finger on Wùmí àtàwọn tó wà ní surrounding ẹ̀ that moment tí.
Ní surroundings ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó tà láti sọ bẹ́ẹ̀ yẹn. So Wùmí need to be, you need case to answer for that period of time tí issue ẹ̀ fi ṣẹlẹ̀ láàrin àwọn.
Tó fi result débi tó yẹ pé aṣọ kún fún ẹ̀jẹ̀, aṣọ kún fún ẹ̀jẹ̀, wọ́n soak ẹ̀ sínú bowl, wọ́n tún wá gbòkú sí abẹ́ staircase. Wọ́n ti ẹ̀ bá bẹ̀ already gan kí ẹni tó lọ mọ kọ́ tó dé.
Ṣẹ́dẹ̀rí Ṣẹ́dẹ̀rí, Naira Marley sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn in the sense that pé ọmọ tó ti gbé l'abroad ni.
So it needs to be
Are you getting what I'm saying? Ó mọ̀ pé the next step tó yẹ kán ṣe gangan lòun sọ yẹn. Ó sọ̀rọ̀ from gbogbo mí ní pé ó ti gbé l'abroad, you understand, pé sọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó lọ leléyìí, nǹkan tó ń ṣe fún gbogbo nǹkan tó sọ nìyẹn.
Ó ń leléyìí. Ó ń tọ́ka wọn sí the next action tó yẹ kán take pé ẹgbẹ́gẹ́ ìṣe.
Ẹ ti get ẹ ti get ẹ.
Ọlọ́pàá mọ̀ náà because they have been settled. Kó bí Sam Larry ṣe sọ, all police station, all stations have been settled. So wọ́n yẹ pé wọ́n mọ ọlọ́pàá Nàìjíríà, they are the best because there is something behind it. There is something behind it. Wọ́n mọ̀ kó tó yẹ káwọn ṣe, wọn ò fẹ́ ṣe ni. Ok, ẹ wo case Adédoyin tá a sọ lẹ́ẹ̀kan yẹn, àìmọye àìmọye kan mìtọ́ ẹ pọ́n fọwọ́ bò. Ẹ wo orú ọmọ ẹ̀ tó sá lọ yẹn, Raimi tó sá lọ yẹn, tí ọlọ́pàá ò mọ̀ pé ó yẹ káwọn wá rí, tí wọn ò ní tápò tọ́lẹ̀ fi wá ọmọ yẹn rí ibi tó sá lọ wá, ṣebí lára àwọn criminal ni.
Ẹ jọ̀ọ́ sà, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Lẹ́nu ọjọ́ 3 yìí tí àwọn èèyàn lọ ń wo gbogbo yìí pé no concerning pé bẹ́ẹ̀ wọ́n sọ pé Bobrisky ò lọ sí jail or no jail. Ẹ gbọ́ tí wọ́n sọ pé ọmọ Adédoyin tó sá lọ, ó máa ń wá wo bàbá ẹ̀ láti gbà yẹ, ẹ gbọ́ ni.
Mi ò believe pé gbogbo Nàìjíríà káwọn èèyàn máa ń rí.
Because èmi gbàgbọ́, because kì í ṣe pé ó fẹ́ ṣe case yẹn, wọ́n kàn fi rú public lójú láti jẹ́ kó dàbí pé àwọn gbé sí àtìmọ́lé. Ẹni tí wọ́n dá ẹjọ́ fún wípé kó lọ kọ́ lọ yẹgi fún, ṣó yẹ kó máa sọ wípé òun tún fẹ́ kí ni yẹn word tí mo fẹ́ lò sápá mi lórí, òun fẹ́ padà gbé ẹjọ́ ẹ́.
Òun fẹ́ rí appeal. Òun fẹ́ rí appeal, òun fẹ́ rí appeal.
Òun fẹ́ rí appeal, thank you. Òun fẹ́ rí appeal, kí ló fẹ́ rí appeal? Ẹni tó pa, tó ti pààyàn, wọ́n ti pààyàn, ó pààyàn lásán, àṣírí rẹ̀ ti tú nìyẹn pé wọ́n ló pa. So kí ni nǹkan tá à ń rí appeal lórí ẹ̀? Mi ò get ẹ̀, because tó bá ṣe case, bó bá fẹ́ ṣe case bó ṣe yẹ kó wò wọ́n fine, ó lè ní lọ́ọ̀yà kó máa gbẹjọ́rò fún ìyẹn, kàn ń gbowó tiẹ̀ ni. Ó ti pààyàn nìyẹn, òun náà láti go down. So kí ló ń rí appeal fún? Òun ló dífá fún yín pé wọ́n mọra wọn, ara kan náà ni wọ́n, ọwọ́ wọn dọ̀tí.
Bird of the same feather.
So wọ́n dẹ̀ mọ̀ pàṣírí wà lọ́wọ́ ẹ̀, wọn àṣírí tàwọn náà wà lọ́wọ́ tiẹ̀, wọn kò lè jẹ́ kó go down. Ṣó yẹ yín? Ìkànnì wọn, àwọn people yìí, ìkànnì wọn. Àdúrà tèmi máa ń gbà ní gbogbo ìgbà, gbogbo àwọn tó ń ba ilẹ̀ Nàìjíríà jẹ́, ilẹ̀ Yorùbá tó ń bà jẹ́, ọ̀hún ṣàwọ́n dànù. That's my problem, that's my own.
Àmín Jésù.
Káyé lè nísinmi. Tòtò bá tún ní nǹkan tẹ́nibọ̀dì tún fẹ́ sọ lórí topic wa yẹn.
Host.
Ṣé ó sì wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ o.
Ó lágbára, kọ́lọ́kọ̀ ṣàánú wa ni. Ó lágbára, kò dẹ̀ tún lágbára. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ṣó ti yẹ yín? Àwa fẹ́ kó máa rí báyìí lọ títí títí tí, to understand? Òun náà la ṣe ń gbìyànjú sí wa, but gbogbo ẹ̀ náà ó wà lọ́wọ́ àwọn àgbààgbà àtàwọn youth wa. Ṣó ti yẹ yín? Especially the youth, especially the youth, because mi ò lè wá kú kan kò lè joyè lé bàbá ẹ̀ o.
Láíláí, kò lè jóye lé bàbá ẹ̀.
Kò lè joyè lé bàbá ẹ̀. So
That's why tí mo fi sọ yín pé bí àwọn bàbá wa ṣe sá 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 leléyìí, má jọ ń gbọ́, má má wí o, má jọ tẹnu ẹ̀ jáde, òun ni gbogbo ẹ̀ fi dàrú débi tó dé. How long are we going to continue the same way? So àwọn people yìí dẹ̀ ti mọ̀ pé àwọn ń dẹ́rù bà wá ni, kí wọ́n má ṣẹ̀rù bà wá, everybody á sá wọlé. That's nǹkan tó ń ṣẹlẹ̀.
So
Àwọn ìlú tí àwọn ọmọ wa lè jókòó sí, ta lè jókòó sí, even Amẹ́ríkà òun fúnra ẹ̀, everybody lè jókòó sí lè ní àwọn kan ló ṣe ìjàngbara ló ń pè é, àwọn kan ló jìjà ẹ̀.
Àwọn kan ló ṣakitiyan. Ṣó ti yẹ yín? Lọ́gbọ́n
Akitiyan ẹ̀.
lọ́ jáde pé kìíní
Tó dẹ̀ jẹ́ pé wọ́n fi ẹ̀mí wọn di, wọ́n fẹ̀mí wọn di, wọ́n lọ fún àwọn ọmọ wọn láti lè jẹ́ kí ẹ̀yìn wọn kó dára, káyé àwọn ọmọ wọn kó lè dára. Nínú ọlá yẹn làwa ti ń jẹ táwa fi lè tẹ̀dó sí You understand what I'm saying?
Ibẹ̀ ni gbogbo oníkálukú dẹ̀ ń sá lọ ń sìn. Ibẹ̀ ni oníkálukú ń sá lọ ń sìn.
Wọ́n wá
Àkọlé má bẹ̀rù kẹ́kọ̀ọ́ máa sá, máa sá, máa sá, máa sá, máa sá, kí ló fẹ́ padà ṣẹlẹ̀?
Tó jẹ́ ọ̀rá ọlọ́ràá, olúkálukú jáde kúrò lẹ̀ yẹn ni mo ṣe love Trump pé go back to your country, ẹ lọ tún ṣe, ẹ lọ tún ṣe, ẹ lọ face ẹ, go and face it, go and face it, let everybody come and face it. Ẹ wo, mo máa sọ kankan lórí ìwà tẹ́ ń sọ. Ẹ jọ, mo máa yàbàrà sórí ìwà tẹ́ ń sọ, ṣó ti yé yín? Because gbogbo ohun tẹ́ ẹ ta tó ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí náà, ó ní í ṣe pẹ̀lú ìwà. Ìwà náà ni, ìwà náà la ṣe ń sọ ọ̀rọ̀ nípa èyí, nítorí ìwà wo làwọn ọlọ́pàá wù, ìwà wo níjọba wù, ṣó ti yé yín? Mo pè ní ìwà nítorí ìwà náà là ń sọ, ṣe understand?
Bẹ́ẹ̀ni, lára topic wa nìyẹn, bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Ìyàwó, ìwà náà ló wù, ìwà burúkú ló wù. Àwọn èèyàn tó wà pẹ̀lú àwọn ènìyàn tó wà ní ilé Mohbad, tó ń bá jẹ, tó ń bá mu, ṣó ti yé yín?
Ẹ jẹ́ ká
Ìwà náà là ń sọ̀rọ̀ lé lórí, ìwà náà la ṣe ń sọ̀rọ̀ lé lórí. Ìyẹn ni mo ṣe ní pé ìwà náà ni mo believe pé ṣe ń sọ̀rọ̀ lé lórí. So ìwà yẹn náà ni mo wá fẹ́ sọ lórí ẹ̀ nísinsìnyí. Now, à ń sọ̀rọ̀ nípa ìwà yìí, ṣó ti yé yín? Ṣe rí láàárín ìlú bílùú ìṣe wà, nítorí mo máa ń tẹnu mọ́ nǹkan kan, ẹ́ mo ń tẹnu mọ́ òun ni pé ìjọba ní tiẹ̀ lọ́wọ́ lọ́wọ́, aráàlú náà ní lọ́wọ́, ṣó ti yé yín? Mo sì kéde kan, mo ní mi ò lè wá kú, kò ní joyè ilé ìyá ẹ̀, kò ní joyè ilé bàbá ẹ̀.
Ilé bàbá ẹ̀, bẹ́ẹ̀ni.
Now, ìgbà tó lúkálukú ń jápa, tó ń jápa, tó ń jápa, tó ń jápa, tó ń jápa, now aráàlú gangan ní tiwọn lọ́wọ́, ìjọba ní tiẹ̀ lọ́wọ́, aráàlú gan ní lọ́wọ́, wọ́n tún dì sórí, wọ́n dì sẹ́sẹ̀, wọ́n dì sí gbogbo ara. Ó yẹ ẹ jẹ́ ká wò ó, kí ni ìtumọ̀ òun ni pé ṣẹ́ni tẹ bá rẹ́ni tó hùwà ìbàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ síta. Ẹni tó hùwà ìbàjẹ́ lọ́ọ̀kan yín, ẹ sọ síta. Ẹni tó hùwà ìbàjẹ́ lẹ́yìn yín, ẹ sọ síta. Èèyàn ju nǹkan sílẹ̀ ní Amẹ́ríkà bó ṣe wà yẹn, tẹ bá ń lọ, tí ọmọdé bá rí èèyàn kan tó ọmọdé ni mo tún sọ ọ, kẹ́ni yẹn ju nǹkan sílẹ̀, ẹ máa gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ, ẹ máa nǹkan tọ́mọ yẹn máa sọ ni pé why tó bá àyàfi tó bá sí níbi tẹ́ni yẹn ti ju nǹkan sílẹ̀, why do you have to do that? Please pick it up, pick it up, because ọmọ yẹn, ẹ àwọn aráàlú yẹn love ara wọn, tó ti yẹ yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀ láti lè mú, láti lè control ẹni tó ju nǹkan yẹn? Gọ́ọ̀mẹ̀ntì ò sí ń bẹ̀, but aráàlú tó wà ń bẹ̀, kì í tún aṣọ ọmọdé nìkan ló máa ń ṣe, àgbàlagbà tó wà níbẹ̀ yẹn náà máa ń ṣe, you understand? Tó bá rí èèyàn kan, kí lẹ́yìn mà?
Mo everybody ló ń ṣe é títí dé àwọn tó yẹ pé máa tọ̀ sí kọ́nà, àwọn máa tẹ̀sẹ̀gbẹ́ gírí gànà kiri títì, ó lè ṣe ní US.
Nílùú yìí.
Ẹ̀wọ̀n ló máa lọ tó bá san 500 fine.
Iṣọ́ ti yẹ yín, nílùú yìí dẹ̀kẹ̀ ní kọ́lọ́pàá gan tó débẹ̀, ẹni tó wà ní àdúgbò gangan máa jáde sí yín. You don't do that, you don't do that. Why do you want to do that? You don't do that. Ọmọ embarrass ẹni yẹn. Ibi tí ẹni bá ti fẹ́ máa ṣe gànràngànràn, ẹni tó jẹ́ neighbor gan, ṣó ti yé yín, ìyẹn náà máa jáde. Yes, ohun tó sọ fún ẹ̀yàn láti listen, you don't do that. Where you from? Má ṣe gbogbo játijàti yẹn bíbáyìí. Èyí tó wà níwájú, tó wà níbòmíì náà ti máa dìde before you know it. Bó ṣe ń jáde yẹn, wọ́n ti pọlọ́pọ̀ already. Ṣé mo parọ́ ni?
Yes, ẹ parọ́.
Ìlú yìí, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ní Nàìjíríà yìí, wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń gbójú sẹ́gbẹ́ kan ni. Èèyàn bí ìkà náà ló fẹ́ràn ìkà. Nílùú yìí, wọ́n máa ń tẹ́ bá sọ fún wọn nítorí ìwà tó wù yóò dáa, wọ́n á ní kí ló ṣe gan, kí ló ṣe, kí ló ṣe gan, kí ló ṣe tó ń pariwo? Ẹni tó wá ṣèkà fún yín yẹn, ó máa múra sí i, á tún máa, ó máa lérò, ó máa wò ó pé nǹkan tó ń ṣe yẹn right, nítorí kò bẹ́yìn ṣe jáde tẹ kẹ́nu bò èyí kù, àwọn ènìyàn tó kù wọn kẹ́nu bò bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Wọn kẹnu bò bẹ́ẹ̀. Máa fún yín ní another example. Ìwà náà la ṣì ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣó ti yé yín? Gbogbo ala lórúkọ. Tèmi náà bá ṣàbúrú, mo máa ń sọ fún gbogbo yín, ẹ jáde kẹ́ sọ. You understand? Ẹ má bò mí, nítorí mo fẹ́ kó dáa fún mi, mi ò fẹ́ kéèyàn kọ́kọ́ bà ayé mi jẹ́, nítorí àkérè kórí máa ń mì. Tẹ bá rí ìkọ̀kọ̀ tí mo ṣe, ẹ bọ́ síta kẹ́ sọ. Mo máa ń sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ mi náà. You understand? Ṣó ti yé yín? Now, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ìkànnì yìí. Gòrẹ́sì fúnra ẹ̀ ló gòkè bíbáyìí, ó sọ̀rọ̀ ẹ ọ́n play jẹ́jẹ́ lẹni tó ń play video, tó ń gbọ́ nǹkan, tó ń gbọ́ bí audio dẹ̀ ló ń gbọ́ ni, gbogbo adẹ̀ ń gbọ́.
Ó dẹ̀ ní à nǹkan tí wọ́n ń sọ yẹn, fídíò tẹ̀ ló ń play njọ́ yẹn. Ó ní ẹni tó tán interview yẹn ẹ, ó ní irọ́ lẹ́ni yẹn pa, pé irọ́ ni ẹ̀yẹ the music wa ní à báwo lẹ ṣe máa ní irọ́ ló ń pa ẹni tó wà ń bẹ yín ò sí ń bẹ̀ náà. Gùrẹ́sì dẹ̀dẹ̀ ń pò wà ń bẹ̀ bá ṣe mọ̀ pé ó lọ sí school Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nìyẹn, you understand? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kò sẹ́ni tó ti kà bọ́ lẹ́nu àbí tó ti ẹsẹ̀ bọ́ lẹ́nu pé kó máa sọ̀rọ̀. Ìgbà tó wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn, you understand, now ọ̀rọ̀ wá yọjú jáde. Ìgbà ó sọ gbogbo èyí tó máa sọ bíbẹ̀ yẹn wípé ẹni tí wọ́n pa yẹn gangan náà, òun pẹ̀lú ẹ̀ máa ń wà together, five and six ni wọ́n. Ṣùgbọ́n lọ́jọ́ tó máa pa ẹni yẹn gangan tó ń jẹ́ Africana, Gùrẹ́sì ò sí lẹ́gbẹ̀ẹ́. Ṣó ti yé yín? Okay, now kátẹ̀ tó wá sọ pé okay, bóyá sábàbí lọ́lọ́run fi ṣe. Now ìgbà tó tún wá sọ̀rọ̀ pé wọ́n pín owó, you understand, ẹ wọ́n pín owó, bó ṣe pín owó fáwọn tó wà ní OAU yẹn, students yẹn nígbà yẹn. Then ká tó wá fìyẹn lẹ̀, ká tó wá náà fìyẹn lẹ̀, kò yẹ ká fílẹ̀ o, ká tó wá náà fi sílẹ̀ àbí? Now ìgbà tí Gùrẹ́sì tún máa wá sọ̀rọ̀, ẹ ó ní ẹni tó lóun wà nínú school yẹn pé kò sí nínú school, kẹ́ lè mọ̀ pé ó mọ̀ deep. Ó ní kò sí nínú ẹ.
No, mo ń sọ̀rọ̀ pé service yín ló jẹ́ kẹ́ pọ̀ sí.
Ṣé ẹ gbọ́ mi? Ok, service mi ni, mi ò mọ, mi ò mo lérò pé ẹ ń gbọ́ mi lọ ni. Ṣó ti yé yín?
Ṣé rí kan ẹ tún padà wá.
Ó wá ní ok, ó wá ní pé òun wà ń bẹ̀ òyìn nù pé ẹni yẹn kò sí nínú school. Ó ní ẹni yẹn gangan ẹ kò mọ òun gangan lòun mọ bó ṣe lọ gangan. Ìwọ ló mọ bó ṣe lọ gangan. Àá ṣáà pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, that means pé ó ń sọ fún wa pé òun mọ̀ gangan ni. Ṣó ti yé yín? Ìyẹn wá dúró bẹ́ẹ̀. The same person yìí náà, ẹ̀yin náà wà níbi tó ti sọ̀rọ̀, ìyá tó màmá kínní náà wà ń bẹ̀. Ojú the same thing náà lẹni tó sọ̀rọ̀ lọ́jọ́ kínní àná wípé ó sọ pé wọ́n fẹ́ ṣe threesome, òun náà ló tún wá sọ wípé wọ́n fẹ́ràn obìnrin. Òkè ká tún wá fi gbogbo wọ̀nyẹn sílẹ̀, wọ́n tún wá sọ̀rọ̀ owó wípé yàtọ̀ sí ti èyí tó ṣẹlẹ̀ lórí ìkànnì yìí, lórí platform yìí, wọ́n tún wá sọ̀rọ̀ owó wípé ọkùnrin kan jáde, ó ń pín owó káàkiri, ó ń pín owó káàkiri tí wọ́n tún wá sọ yẹn. Now ó pín owó kiri tí wọ́n sọ yìí, ṣó ti yé yín? Ta lọkùnrin yẹn kọ́kọ́ mọ̀? Ta ló jẹ́ kẹ́ ẹ mọ ọkùnrin tó fún yín lówó? Gùrẹ́sì yìí náà ni. Ara ìwà tá à ń sọ nìyẹn. Kàkà káwọn èèyàn sọ nípa ẹ̀, kàkà kí wọ́n jáde, ìwà burúkú nìyẹn. Nínú Amẹ́ríkà kò séèyàn kankan, nínú England kò sẹ́ni any sensible person kankan tó wà ń bẹ̀ yẹn tó máa fo etí overlook ẹ̀ àbí tó máa fojú overlook irú ìwà tí Gùrẹ́sì wù. You understand what I'm saying? Mo kàn fi ti Gùrẹ́sì yẹn ṣe example pé lára kan sọ fún yín pé it is not all about the government, it is all about people God self. Government ní tiẹ̀ lọ́wọ́, àwa aráàlú gan náà ní tiwọn lọ́wọ́. You understand? Aráàlú wọ́n ní lọ́wọ́, wọ́n dìsẹ́rù. Ṣó ti yé yín? Nítorí pé tí gbogbo wa bá panupọ̀ nínú ìlú, tá a bá ní ìwà yìí àfẹ́, ìwà yìí àfẹ́, títọ̀tún sọ, títòtí sọ, títòsí sọ, ọmọ nǹkan kan ẹ ò lè gbé mọ́tò ní mọ́tò, ìwọ kọ́ ló ní mọ́tò yẹn lóòótọ́, fi mọ́tò lẹ̀. You understand? Tẹ́lẹ̀ náà jáde, ẹ máa gbà wá kẹ́ ẹ. Tẹ́lẹ̀ náà jáde, ẹ máa gbà wá kẹ́ ẹ. Nínú àwọn tó ń pépé ẹ gbà wá àti rẹ̀ tó ti fún wọn lówó, ó yẹ lọ gbọ́ ọlọ́pàá wá. Ọlọ́pàá kò fẹ́ ṣiṣẹ́. Ọlọ́pàá dé, ó rí pé tọ̀tún ti sọ, ó ń sọ the same thing tó sì ń sọ, ẹ ó ń sọ the same thing tíwájú ń sọ, tárẹ̀ ẹ̀yìn ń sọ, ó rí pé the same thing ni wọ́n máa wà force láti sọ, láti ṣòótọ́ ọlọ́pàá yẹn, because kò sẹ́nì kankan nínú neighborhood tó ń kígbe yẹn, ẹ kò sẹ́nì kankan tó fẹ́ lọ sẹ́yìn láti lọ fọlọ́pàá lówó. Ṣó ti yé yín? Ṣùgbọ́n òṣìkà ti pọ̀ jù nínú wa, òṣìkà ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí lára àwọn èèyàn. Ṣó ti yé yín? Nítorí pé ìwà burúkú wà lọ́wọ́ àwọn náà. Lára oníwà burúkú tó rí pé wọ́n ti ń kígbe lórí oníwà burúkú bíi ti tòun, lára àwọn náà ló máa pọ̀n sọ ẹsẹ̀ ẹ̀yìn oníwà burúkú yẹn, lọ́ máa fi lọ́ máa dàbí ọgbọ́n, lọ́ máa fún wọn lówó, lọ́ máa wọ́n máa tún máa lọ corrupt ọlọ́pàá. Ṣó ti yé yín? So lára ìwà náà nìyẹn. Ṣe rí, ìwà burúkú pọ̀ lọ́wọ́ gbogbo ìṣẹ̀dá ènìyàn tó pọ̀ jù lórílẹ̀‐èdè yìí. Ìwà burúkú ti pọ̀ jù lọ́wọ́ wọn. Tí bá sọ̀rọ̀ pé àjẹ́ leléyìí, ẹ òkè màmá mi àjẹ́, àwọn kan máa yín mú, you understand? Ẹ tabalàjẹ́ wà láyé, òkè ṣọ́ọ̀ bímọ ni.
Àbí wọn kì í ṣe ìyá, àwọn kì í ṣe ìyá èèyàn kan ni? You understand? Ṣáwọn tó wà ní ẹgbẹ́ àjẹ́, tó wà ní ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ oṣó, ṣé wọn bímọ ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ òdodo, ẹ sọ òdodo. You understand? Nítorí èèyàn kan máa wò pé ó pè yẹ ẹ̀ lájẹ́. Ẹni tó bá jàjà máa sọ pé àjẹ́ ni, àjẹ́ náà ni. Àwọn àjẹ́ bímọ náà, nítorí gbogbo olúkálukú máa claim pé ìyá àwọn bàbá àwọn ni saint. Báwo ni bàbá gbogbo yín ṣe jẹ́ saint? Báwo ló ṣe jẹ́? Báwo ni bàbá yín àti ìyá yín ṣe jẹ́ saint? Ẹ let us call a spade a spade. Ohun tí ò bá dá kò dá. Lára ìwà náà ni bí Wùnmí ṣe wà yẹn, ó jogún ìwà burúkú látọwọ́ àwọn tó jẹ́ pé wọ́n bí ni, látọwọ́ ará àdúgbò, látọwọ́ ará ìlú. Kòkò dédé dé ilé ayé kó dẹ̀ mọ̀ pé ìwà burúkú lélẹ́yìí. Àwọn ènìyàn tó wà láyé ló fi ìwà burúkú wọ̀n. Ó rí nǹkan táwọn ènìyàn burúkú ń ṣe, èṣù lè gbọ́kun ẹ̀, òun náà ló ṣe di pé òun náà darapọ̀ mọ́ wọn. You understand what I'm saying? So bí mi ṣe rí nìyẹn. Lára ìwà tá à ń sọ náà nìyẹn. Ìwà burúkú, èèyàn máa bá ìwà burúkú, ó wà lọ́wọ́ àwọn aráàlú. Àwọn aráàlú ní lọ́wọ́ gan. Wọ́n dì sẹ́rù, wọ́n dì sẹ́sẹ̀, wọ́n dì sí gbogbo ara. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ pé government, government yìí, ẹ nínú agbolé kọ̀ọ̀kan nínú ìlú yìí náà ló ti jáde. Ẹlòmíì gan òwúlẹ̀ mọ̀ pé ó máa di president gan ní ìrìn àjò ayé ẹ̀ láti kókó, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀. Kì í ṣe aráàlú, kì í ṣe aráàlú lòun náà ni, kì í ṣe inú ìlú ló gbé ni. Ẹlòmíì gan ò mọ̀ pé ó lè di governor tó di governor. Òkè governor tá a sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, ṣe bí ènìyàn ni? Níbo ló wà tẹ́lẹ̀? Nínú ìlú náà ni. Ẹ wo nǹkan tẹ́ bá gbìn, òun lolúkálukú máa ká. Ohun tí ìlú gbìn, òun ló ń ká. Tó ń sọ̀rọ̀ pé ìjọba ò dáa, nínú ilé kọ̀ọ̀kan tó wà nínú ìlú, tó wà ládùúgbò, tó wà lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan, tó, I mean, tó wà ní state kọ̀ọ̀kan ló ní orílẹ̀‐èdè yìí, ibẹ̀ làwọn náà ti jáde wá. Ìyẹn ni mo ṣe ń sọ wípé aráàlú gan ní lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa checkmate ara wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sòótọ́, ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣòdodo. Bórílẹ̀‐èdè yìí ṣe lè dá nìyẹn.
Ẹ ti bá wa sọ dáadáa, Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ẹ màmá lè compliment sẹ́yìn náà máa ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ ká tó lọ sórí owó ní kókó.
Èmi náà ń gbẹ́nu sí mic o, ń gbẹ́nu sí mic díẹ̀. Màmá Àjọkẹ́, wọ́n ti sọ̀rọ̀. Kì í ṣe governor ló wà nínú ilé Mohbad níbi tí Mohbad kú sí. Ó wà nínú ìwà tí a bá ní ọkàn tí nǹkan tí ó bá ṣe kínní àìpurọ́, ó wà nínú ìwà. Ṣé Sanwó-Olú ló lọ fún àwọn ọlọ́pàá ní ọtí pẹ̀lú owó ni? Irọ́. Àwọn èèyàn láti mọ̀ ń pé ìwà wọn ni wọ́n ti máa ń ṣe é, wọ́n ti mọ̀ bí tí wọ́n máa ń ṣe é gbà tí fi máa ń jẹ́ fún wọn. Òun náà fi rìnrìn ìrìn tó yẹ kárìn. Tá bá ní ìbẹ̀wò Ọlọ́run lọ́kàn, òun ní máa ń mú wa láti ṣe ohun tó dáa. Ah, ní èèyàn lè ṣiṣẹ́, èèyàn lè ṣiṣẹ́. À ń gbọ́ kò ní bàjẹ́ tó bàjẹ́ fún wọ́n ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ń béèrè ọ̀rọ̀, àbí òun náà ní í ṣe analysis àti gbogbo ohun tí oníkálukú ń sọ, a máa yọ point nínú ẹ̀, a máa yọ point nínú ẹ̀. O lè fẹ́ sọ̀rọ̀ nísìnyí kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó jẹ́ kó jábọ́. Ẹ̀ ó ní pé ẹ̀ tán bá tẹ̀ ní pé Wùmí ṣe error, ó fẹ́ sọ pé Wùmí ṣe error, ó ti ṣe nìyí, ṣé èèyàn ò lè yáfìí ẹ ni? Ẹ tó bá ìwà òun tí ń sọ̀rọ̀ báyìí nísìnyí, tó bá rí ohun tí ò dáa, tó bá ṣe ohun tí ò dáa lẹ́gbẹ̀ẹ́, Ó lè protect ẹ, ó lè gbé pamọ́, ó lè sọ fún ẹni tó ṣe nǹkan aburú pé à ìní sọ ọ́ jáde o. Tó o bá sọ ọ́ jáde, ìwọ náà o fẹ́ di victim ẹ̀, pàṣẹ òun máa ń pò láṣìírí tòun lọ́wọ́. Tó bá tú àṣírí onítọ̀hún, onítọ̀hún yóò wá tú àṣírí títì ẹ̀ náà. Òun ló fà á tán fi ń bàlú jẹ́. Wọ́n ń fi ìwà ìkà, wọ́n fi ń bàlú jẹ́, àìmọ́ sọ òtítọ́, àìmọ́ ṣòdodo. Kárí ń pé nǹkan báyìí nísìnyí kò dáa, ká máa gbé pamọ́, ká máa fi irọ́ fi bo òótọ́ mọ́lẹ̀, a máa fi irọ́ fi bo òótọ́ mọ́lẹ̀, àní sòótọ́. Gbogbo yìí ni ó wà nù wà. Orí nǹkan oníkan tí ì ṣe títì ẹ, ó wàá máa wò ó pé báwo ló fẹ́ plan ẹ̀ gbà, báwo ló fẹ́ ṣe gbà kó fi pẹ́ni tó ní nǹkan, kí ohun tí ì ṣe tiẹ̀ kó wá di títì ẹ. Gbogbo yìí ni kí gbogbo wa tájọ wà nùlú, tájọ jẹ́ èèyàn dúdú, ká lọ kọ́ bí tìyàn máa ṣe nǹkan dáadáa, kí tẹ́ í ṣe èèyàn dúdú, kí gbogbo wa tọ́lọ́run dá, tá jẹ́ èèyàn tọ́lọ́run dá, ká lọ ní àyà funfun àti ká máa hùwà tó dáa. Àìmá hùwà tó dáa, àìmá ṣe ohun tó dáa ni ọlọ́pàá tá ń gbé wáìnì wá fún. Wọ́n ń gbé wáìnì wá fún wọ, kó rí òtítọ́ báyìí kó má sọ. Orí òtítọ́ ó sọ, ẹ̀mí èèyàn la sọ, èèyàn náà pa ọmọ èèyàn náà pa bí ẹni pa ìtẹ̀mọ́ ohun tí ń sọ ń pampa. Ẹ wá ń fi irọ́ fi bò òtítọ́ málẹ̀, ẹ̀yìn gba wáìnì. Mo tún wá fẹ́ sọ̀rọ̀ níbi Prime Boy tí wọ́n tẹ̀sí enquête, wọ́n jáde kán wádìí nǹkan kán gbé ìgbékúgbé sérí ọmọlọ́mọ, wọ́n fẹ́ bà ọmọlọ́mọ lórúkọ jẹ́. Kí náà wò nísìnyí tá àwa nísìnyí tá à ń pariwo àti gbọ́ ohun tó ṣẹlẹ̀ o, náà tún ti sọ ń pé ọpẹ́ ní ṣá, àdúpẹ́ yìí náà ni. Nǹkan kan wọ́n gbọ́dọ̀ jáde kán wá sòótọ́ ọ̀rọ̀ fún wa, òótọ́ ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad sẹ́, wọ́n gbọ́dọ̀ sọ fún wa. Ṣe mọ̀ pé tẹ bá ń sọ pé àwọn èèyàn kan alágbára kan níbẹ̀ bẹ̀, kò ságbára alágbára kankan níbẹ̀. Àwọn ẹni tí wọ́n ti wà níbẹ̀ tán ti ń ṣìkà, àwọn ọmọ kéékèèké tán ti ń ṣìkà, àwọn godmother tán ti ń ṣìkà, tán ti máa ń pẹ́ mo bá ti gbé nǹkan báyìí fẹ́ fún eléyìí, yóò bá wa gbé ọ̀rọ̀ yìí pamọ́. Àwọn náà wà ń bẹ̀. Kí lè kẹta ló fẹ́ ṣe nǹkan pamọ́ sọ́dọ̀ ọmọ tó ti kó lé láti ọdún 10, ọmọ obìnrin, kó kéèyàn bí ọmọ obìnrin kó má tọ́, kó bí ọmọ obìnrin kó fi sáyé kó. Wùmí kì í ṣe àkọ́kọ́ pààyàn ẹ̀ ní ti ń ṣe tipẹ́tipẹ́, ìtì ń pààyàn tipẹ́. Àwọn group ẹ̀ wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ti mọ̀ bí tán máa ń rìn gbà. Tó bá pààyàn, á lọ bá eléyìí fún ẹ, á ṣe báyìí la fẹ́ rìn gbà, báyìí la fẹ́ ṣe gbà, tá fi cover irọ́. Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. Ìmọ́lẹ̀ wa ń sọ fún wa pé ẹ ti máa ṣe é, tẹ máa ń mú jẹ eléyìí sẹ̀, ẹ lè mú jẹ. Òun àti ìyá ẹ̀ àti ìyá Túndé àtọkọ ìyá Túndé, gbogbo wọn ọlọ́pàá ni wọ́n. Wọ́n mọ bí tí ń lọ gbà. Ẹni tí ò mọ bí tí ń lọ gbà kò lè mọ bí tí òun fẹ́ rìn gbà. Ṣóyè yín? Tó bá fẹ́ lọ lù nísìnyí, tó fẹ́ lọ bì kan, tó mọ ibi tó fẹ́ ṣe escale, bí tó ti fẹ́ ṣe, bí tó ti fẹ́ ṣe yìí, bí tó ti fẹ́ ṣe yìí, ó lè gbé sáàkì ẹ̀ ń pé ó ń lọ. Wọ́n ti ń ṣe ni iṣẹ́ wọn ni wọ́n ní àwọn irinṣẹ́ ń tẹ̀yìn náà mọ̀ ní. Ẹ má jẹ́ ká fẹnu sọ gbogbo ẹ̀. Wọ́n ní àwọn irinṣẹ́ tá ń lò fi ṣe kà, fi pààyàn lówù. Èyí ni làwa ní pé kán stop ẹ̀, kán má ṣe é mọ́, kán má ṣe é mọ́, kán má ṣe é mọ́. Kí Sanwó-Olú kó pe pólísì, kán fún wa ní ìdájọ́ òdodo lérí èyí báyìí. Nítorí èyí báyìí, gbogbo àgbáyé la fẹ́ mọ̀ bí tí ó ti lọ gbà. A fẹ́ mọ̀, á sì mọ̀, á sì mọ̀. Ìyá tó bí Mohbad, ọ̀rọ̀ mi fẹ́ lọ́dọ̀ ẹ̀. Ìyá tó bí Mohbad, Tí ìwọ wá gbélé, ṣé wọ́n wá ṣe, wọ́n wá plan bí tán ti fẹ́ rìn gbà ní? Ṣé wọ́n wá ṣe bí tán ti fẹ́ ṣe gbà ní? Pàṣẹ òun náà sọ pé òun wá gbélé, òun wá gbélé, òun kò ń lé lòun lọ, òun lọ náà pè ń pọ̀ ọmọ kú, ọmọ títì ẹ tó fi sílẹ̀ láyé láàyè tó fi lọ tán pì ẹ́ tán ní pé ọmọ ẹ kú, tó bẹ̀rẹ̀ sí máa ké, tó bẹ̀rẹ̀ sí máa ké. Oní kí lẹ fẹ́ sọ fún wa? Gbogbo àgbáyé la fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Kì í ṣe àkọ́kọ́ ṣe wọn lélẹ́yìí, wọ́n ti máa ń ṣe tipẹ́, wọ́n ti ń pààyàn tipẹ́, wọ́n ti ń pààyàn tipẹ́. Èyí báyìí ló há wọn lọ́nù. Ó dàbí egungun ẹja, egungun ẹja náà gbé jẹ. Wọn à lè tú eléyìí, wọn à lè gbé mì, àmọ́ eléyìí à ń gbọ́dọ̀ tú ká mọ ohun tó ṣẹlẹ̀ sínú kì kò lè lọ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀. Wùmí pàpà mọ̀, Wùmí pàpà mọ̀. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méje ni Wùmí sọ ń pé ó pọkọ tòun. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méje ni Wùmí sọ fún wa. Ṣé ẹ sọ ń pé gọ́vùnà ò gbọ́ ni? Wọ́n mọ̀ bí tán ṣe máa ń rìn gbà ni, wọ́n mọ̀ bí tán ṣe máa ń ṣe gbà ni. Ṣé ẹ sọ fún wa ń pé àwọn ẹni tó ń gbọ́dọ̀ dìde ń pé eléyìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìlú? Ẹ sọ fún wa ń pé wọ́n à ń gbọ́ ni? Wọ́n ń gbọ́ wa, wọ́n máa ń gbọ́ wa dáadáa, wọ́n máa ń gbọ́ wa dáadáa. Eléyìí àkẹ́yìn náà ṣe yìí báyìí náà gbọ́dọ̀ fún wa ní justice, wọ́n gbọ́dọ̀ fún wa ní justice. A máa ń sọ ní ìlú tèmi pé tí nǹkan máa dùn yàn lèèyàn máa ń sọ lémaléma, á máa sọ lémaléma títí á fi débẹ̀, á sì gba justice náà ni. Ẹ ṣeun.
Owó ní kókó. Ẹ ṣe mọ̀.
The music, ẹ káàsán, Mami Phoenix, Mami Àjọkẹ́, Mami.
Báwo ni owó ní kókó o?
Dáadáa ni.
Ní owó ní kókó. Good afternoon, káàsán, salaam alaikum.
Yes, Wàhálà salam, ẹ ra mà. Ah, topic ìwà. Ọ̀nà ṣàánú wa. Ìwà jẹ́ ẹ̀kan tí a máa fi ń dá yẹn mọ̀. Rí ní ayé ìjọ́un káyé tó dojúrú. Bóyá ọmọkùnrin fẹ́ lọ́kọ àbí ọmọbìnrin, bóyá ọmọbìnrin fẹ́ lọ́kọ àbí ọmọkùnrin fẹ́ níyàwó. Àwọn òbí ẹ̀ wọ́n wá dìde, wọ́n ní à, ẹ jẹ́ ká tọpa lágbájá tọmọ wa fẹ́ fẹ́, ká lọ lé wọn. Irú ìwà wo ló wà nínú ilé wọn? Kí ni ìwà àwọn òbí ẹ̀? Kí ni ìṣẹ̀ṣe wọn? Ìwà la fi ń dá yẹn mọ̀, náà fi ń mọ̀ yẹn lọ́mọ burúkú ni àbọ́mọlúàbí. Ẹlòmíì wá ní yóò fi ìwà dáadáa yóò fi sójú, àmọ́ gbogbo inú ẹ̀ aburú ni. Àwọn yẹn náà máa ń ní pé ní èèyàn tutọ́ dúdú, ó fi tọ́ dúdú sínú, ó tu funfun jáde. Ṣùgbọ́n tí tá bá wá rí ọlọ́gbọ́n kan tó mọ irú wọn wò dáadáa, tó mọ irú wọn study, yóò máa identify tó wà bí ẹni náà ṣe jẹ́. Ìwà jẹ́ nǹkan kan tó yẹ pé ní a máa fi ń ṣàpèjúwe ẹ̀dá, irú ẹ̀dá wo gan lèèyàn ló jẹ́ àti pé bo gan ló belong sí. Ẹni tí ìwà rẹ̀ bá dáa, a máa rí i pé gbogbo nǹkan tí ó máa ṣe nǹkan dáadáa náà ni. Ẹni tí ìwà rẹ̀ bá dẹ̀ burú, tó jẹ́ ní ibi, a máa rí i pé kò síbi kankan tẹ́ ti máa bá ibi ìbàjẹ́ náà ni. Tí a bá padà sí orí justice for Mohbad, èmi máa ń béèrè pé ní tá a bá ní pé ká sọ tòótọ́, ṣé justice là ń wá lóòótọ́ ṣá? Ǹjẹ́ bàbá tó ju ọmọ nù yìí, ǹjẹ́ ìyá tó ṣòfò ọmọ yìí, ǹjẹ́ a káàánú wọn lóòótọ́? Ǹjẹ́ ọmọ tó jẹ́ pé ní ó ń gbìyànjú bóun ó ṣe jẹ́yàn láyé, ọmọ tó jẹ́ pé ní family tó ti wá, Wọn jẹ́ kankan, wọn nípa kankan, wọn lórúkọ. Ó wá ń try láti change family background. Lára gbìyànjú yìí, àwọn kan dẹ̀ mú kúrò. Ǹjẹ́ àánú ọmọ yẹn ṣe wá lóòótọ́? Tá a bá ń kígbe pé Mohbad, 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 ǹjẹ́ àánú Mohbad yẹn ṣe wá lóòótọ́? Táànù Mohbad bá wá ṣe wá, táànù àwọn òbí ẹ̀ tán ṣòfò ọmọ tó bá ṣe wá, irú àwo gan-an la wá kọ sí wọn? Ọ̀nà wo la fẹ́ fi gbìjà wọn? Ọ̀nà wo la fẹ́ fi wá rere fún gbogbo fún wọn pátápátá? Ǹjẹ́ àwọn yìí là ń jà fún? Ìjẹ́ni tó ti kú là ń jà fún? Àbáwá gan jà fún orí ara wa, bá ń jà fún ọ̀la ara wa? Torí pé kí ni, gbogbo nǹkan tí ó bá lọ lónìí kò lọ bẹ́ẹ̀, ó ń bọ̀ wá gbẹ̀san, ó ń bọ̀ wá padà wá láti wá sẹ̀san. Torí Ọlọ́run ló sọ fún wa bẹ́ẹ̀ pé ní gbogbo tẹ́ bá wò ó ṣe o, gbogbo ẹ̀ lẹ́gbàá ẹ̀san ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń ṣe láyé, ẹ̀ ń write exam ni, ẹ̀ gba result yín. Kò sẹ́ni tó lè ní ẹ má gba result yín. Result ẹnì kọ̀ọ̀kan yín yóò tẹ̀ yín lọ́wọ́. Bó bá sì ṣe jòkó níbi exam, bó ṣe write exam rẹ, bẹ́ẹ̀ náà ni result rẹ ó ṣe rí. Justice for Mohbad, àwọn kan wà tó jẹ́ pé ní wọ́n fi ìjọmọlúàbí, wọ́n fi jòkó ti justice for Mohbad, wọ́n fi ń ṣe justice for Mohbad tọkàntọkàn. Àwọn yìí, wọ́n lè má lówó lọ́wọ́, wọ́n lè má nípa kankan láyé, ṣùgbọ́n látara ìjọmọlúàbí èèyàn dáadáa tọ́lọ́ ń ṣe wọ́n, wọ́n wò pé ní nǹkan ò gbọ́dọ̀ mọ́ ṣẹlẹ̀ báyìí, ká sì dákẹ́. Tá a bá ní pé kì í ṣàwà, tírú ẹ̀ bá lọ kàn wá lọ́la, kí ni tá a fẹ́ ṣe sí i? Àmọ́ kó tó kàn wá, ẹni tó kàn yìí náà, ẹ jẹ́ ká gbárùkù tì. Àwọn kan dẹ̀ wà tó ṣe pé ní Ọlọ́run dá wọn lọ́lá, Ọlọ́run dá wọn lówó, Ọlọ́run fún wọn lówó, gbogbo nǹkan tán fẹ́ lọ́lọ́run fún wọn. Wọ́n dẹ̀ wá rí i pé ní à ń tó ń ṣẹlẹ̀ yóò dáa bákan náà, gbogbo tọ́lọ́run bùn wá, wá kọ́ la ní, Ọlọ́run ló bùn wá. A gbọ́dọ̀ fi gbìjà ẹni tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, a gbọ́dọ̀ fi jà fún un. Wọ́n wá dìde. Àwọn kan náà wá wà tó yẹ pé ní Ọlọ́run ló dá wọn, Ọlọ́run ló fún wọn lẹ́mìí. Wọ́n dẹ̀ rí n tó ṣẹlẹ̀, wọn ò mọ́ ṣàìdá. Wọ́n ní àti kí tún wá ní ṣérú ẹ tí iṣẹ́ ló ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, iṣẹ́ ló ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, kò sí nǹkan kan. Ìdí ọ̀tẹ̀ yìí, ẹni tó ṣe nǹkan aburú yìí, iná làwọn tó jókòó sí, iná tó jókòó tì pé àwọn fẹ́ gbìjà ẹ̀. Kò sí nǹkan kan tó mú tó jẹ́ kó rí bẹ́ẹ̀, torí ju pé tẹ́ bá lọ wò pìlẹ̀ wọn, tẹ́ bá lọ wò dílé wọn, tí wọ́n bá ń kó nǹkan re 10 jọ, tipátipá lẹ́ fi rí nǹkan rere ẹyọ kan táwọn òbí wọn ṣe láyé. Nǹkan burúkú iná lẹ́mọ̀, nípasẹ̀ burúkú, ọ̀rọ̀ burúkú, àwọn ìwà burúkú, àwọn ìwà ìdá iná lẹ́mọ̀ gbọ́ ní gbùrò nípa àwọn tó bí wọn. Àwọn míì wá wà tó jẹ́ pé ní wọ́n jókòó ti bàbá Mohbad, wọ́n jókòó táwọn tó bí Mohbad látara n tí wọ́n fẹ́ géènì, látara pé ní wọ́n fẹ́ ṣe máa yí níjàmbá. Ṣùgbọ́n àwọn tó nínú òdodo, wọn ò ní mọ̀, wọ́n máa fi pé bínú wọn ṣe rí làwọn tó jókòó sí bàbá Mohbad yìí nínú wọn náà ṣe rí, pé wọ́n fẹ́ gbìjà bàbá yìí ni, àbá kànú bàbá yìí ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni irọ́ ni. Tábà wá ń sọ̀rọ̀ nípa àwà, àwọn míín wà tó pé nínú justice yìí, àfojúwò wọn pẹ́ ní rí ni wọ́n, olóòótọ́ èèyàn ni wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá láròjinlẹ̀ látara tó ń ṣẹlẹ̀, especially tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ máa mọ̀ pé ní wọn kì í ṣẹni rí rárá. Torí ní tá à ń pè ní ìwà, a máa rí ẹni tó bá ní ìwà yóò nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀. Ẹni tó bá ní ìwà, tó tara ìwà tó ní òní tó fi nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, tọmọlàkejì ẹ̀ yẹn bá wá ṣèṣekúṣe àbó sáṣemọ́ṣe, látara pé oníwà nì, wàá mọ̀ yìí pé ní à ìwọ gangan fúnra rẹ ò pé tán. Kò sẹ́nìkan tó jẹ́ ẹ̀dá inú èdè ènìyàn tó pé tán. Wàá wá pe ọmọlàkejì ẹ tó nífẹ̀ẹ́ sí ni látara wà ẹ tó ṣe mistake yẹn, wàá pè sákèsí, n tó ṣe báyìí ò da, n tó ṣe yìí ò da, n tó ṣe yìí ò da. Kìí ṣe pé ní wàá wá fi ọwọ́ bò mọ́lẹ̀ torí pé ní ó jẹ́ni tó kàn ẹ́ àbẹ́ torí pé ó jẹ́ni tó nífẹ̀ẹ́ sí.
Wà wá fojú fò rárá. Ní tó bá ti mú ẹ tó ló níwà, ní tó ti mú ẹ nínú ìwà ẹ̀yìn, tó ti rẹ́ni tí ó ṣe tí ò dáa, tó ti bá wí, tó ti polongo ẹ̀ lẹ́ni tí ò súnmọ́ ẹ, lẹ́ni tí ó kàn ẹ́, èyí tó wá kàn ẹ́ nì, ó wá ṣe the same thing ẹ̀, ó wá lè pè òun náà ṣàkíyèsí kó bọ́ òun náà wí, à ò níwà o, ò iṣẹ́ èèyàn rí rárá, wọn ò gbọ́dọ̀ mọ̀ pé ẹlẹ́ni rí. That's why tó yẹ pé nínú justice kò sẹ́ni kankan táwa bá sọ̀tá. Ní táwa wà after ní pé ní ikú tí Mohbad kú tó kú kò dáa, a dẹ̀ fẹ́ rú ẹ̀ mọ́ nínú gbogbo ọmọ tí ń jọ́ mi èèyàn pátá. A fẹ́ rú ẹ̀ mọ́ nínú àwùjọ wa, a fẹ́ kí irú ẹ̀ stop. Inú fà tá a fi dìde. Now lábẹ́ eléyìí, tá a bá wá ń ṣe eléyìí, tá a bá tún wá rẹ́ nìkan tó tún wá dòǹdó yìí pé ní à kó bàjẹ́ òun iná ló ń wà, tó wá ń ta faburú, tó ń ta sókè, tó wá yí dó borí, tó bá wò pé kò sẹ́ni kankan tó rí òun, kò sẹ́ni tó mọ̀ òun, tó mọ̀ pé òun ni, torí pódó ti bò ó mọ́lẹ̀. Ọba ọ̀run tó ní gbogbo wa, tó dá gbogbo wa, tó dèmi àti ẹ̀, ṣé kò mọ̀ wù ẹ́ ni? Òjìji ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run fi ṣe kámẹ́rà sí ara ẹnì kọ̀ọ̀kan wa, tó yẹ pé ní kò síbi tó ń lọ láyé yìí, ó ń lọ pẹ̀lú òjìji ẹni. Kó mọ̀ wípé ní kámẹ́rà ń tẹ̀lé ẹ. Kò sí ó wà nú òkùnkùn ni, ó wà nú mọ́lẹ̀ ni, kámẹ́rà rẹ̀ ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ 24 hours ní gbogbo ọjọ́ tó bá ti ń jí láyé. Kódà ńgbà tó kú tán gan, tó ń lọ nù sáré, bó ṣe ń gbé ẹ lọ, òjìji ẹ ń tẹ̀lé ẹ lọ, torí yóò fi hàn ẹ́ pé gbogbo bó ṣe rìnrìn àjò ayé ẹ lélẹ̀, torí àjọ rìn ni ìwọ àti kámẹ́rà ẹ jọ rìnrìn àjò ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń jà fún justice for Mohbad, ẹni Gùrẹ́sì nìkan ló súnmọ́ bàbá Mohbad. Ipò tí Gùrẹ́sì wà, iṣẹ́ tí Gùrẹ́sì ń ṣe fún bàbá Mohbad, kò sẹ́nì kankan tó lè ṣe. Number one náà, èmi ó sọ fún yín pé àtèmi àtiwọ àti Gùrẹ́sì yẹn, kò sẹ́nì kankan tó dàbí Ọlọ́run wa. Ọlọ́run nìkan lọ́ba tí ò láfiwé. Ìdá èmi ní ìdá wọ ní ìdá Gùrẹ́sì yẹn ni. Gbogbo tí Gùrẹ́sì bá wò ó ṣe, àwọn tó lè ṣe jù lọ ní lílọ́po ìlọ́po, uncountable times ó wà.
Okay.
To say Iyabo Ojo congratulate.
Àṣẹ ọ̀rọ̀ mi ń bí wọn nínú.
Parí iṣẹ́ tí mo fẹ́ ṣe, assignment tí mo ní pẹ̀lú ẹ̀
Mummy, mummy, mo rí bẹ́ẹ̀ yé sọ yẹn. Hello. Yeah.
Bàtọ́ ní káṣọ̀ mo kí gbogbo lé o. Bàtọ́ ní kí gómìnà lọ return owó. Ká ní pé protection wà jẹ́ physical face to face. Ó ṣe detective. Máa ẹ̀ wá fún God protection lóyún. Ṣá ní kó lọ ṣẹ́yún ni. Àbí tó bá kó ti bímọ, wọn á ní kó pa ọmọ. Ṣẹ́kẹ́ tí mo sọ, káàrò lọ síbẹ̀. Ó ti pa owó, ó ti gbowó.